أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه وسلم. Àmín. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ rẹ̀ kó bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ládàá sàlátù kó bá àwọn ará ilé ànábì, àwọn sahaba ànábì, àwọn Muhajirun, Ansar, àwọn ìyàwó àwọn ọmọ ànábì àtàwọn olùṣe dáadáa lára ànábì lérí àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin bẹ́ẹ̀. Ọlọ́run bá mú ládàá sàlátù bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn. Látẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi, àlékún ìyọ́nú Ọlọ́run sí Ọlọ́run bá wa mú bá wọn. Alamatu Sudani Maulana Sheikh Adam Abdallah Ilori, babalágége, bàbá onímọ̀ kárí ayé ni, àlékún ìyọ́nú àti àlékún ògẹ̀ Ọlọ́run bá wa ṣe fún wọn sí. Maulana almarhum, bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa àgbà alágbàjì, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Àlùfáà wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà àgbárígidòmọ̀ wọn sí àgbáyé, àgbà ń so oró ń kọ̀rọ̀ tànà ti jẹta, bàbá wa àgbà láyé gbà mí àtàwọn tá a jàlùbáríkà wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn sí. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn, Ọlọ́run bá wa má yé wọn lọ́wọ́ o. Ládàsà lẹ́sà àrólé eré fẹ́ni eré àfáàrẹ lónìí tó bá gbà tòní mu, tó jẹ́ ọmọ àfáàrẹ lánàá, ológo tòní, ọmọ ológo tàná, Maulana al-Mudir babalágége tòní, àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún àlàáfíà Ọlọ́run sí Ọlọ́run bá wa ṣe fún wọn. Àlékún jẹ́rí ọ̀tá Ọlọ́run bá wa ṣe fún babalágége tòní. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, la hawla wala quwwata. Gbogbo àwa jàmáà lọ́kùnrin àti lóbìnrin, àlékún àlàáfíà àti orí ajẹ́jẹ́ tán yìí, Ọlọ́run kó mo bá ẹnì kọ̀ọ̀kan wa náà. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Fadilatuhu Alhaj Abdulwasi Salman Waliyullah Atayese Jackmail Asadul Waizin, ọmọ babalágége Abu Rayyan. Bá a ti tọrọ fún babalágége, bá a ti máa ń tọrọ àlékún ìyọ́nú Ọlọ́run sí, àlékún mọ̀ sómi mọ́ bọ́ ṣe, àlékún àláfíà ara mọ́ wí kò ní dàrú. Wa rahmatullah. Gbogbo àwọn olólùfẹ́ lọ́kùnrin àti lóbìnrin wọ́n dúpẹ́ pé bàbá ara àǹfààní yín jẹ púpọ̀. Bẹ́ẹ̀ bá ti tan kinní yìí, ẹ kì í tan lérí àròyé, ẹ kì í tàn lérí nǹkan tí ò ní mínì, ẹ máa tan lérí àǹfààní. Ọkùnrin ń dúpẹ́, obìnrin ń dúpẹ́, wọ́n sì ń ṣàdúà. Àdúà tí àwọn tí wọ́n ń jẹ́ olólùfẹ́ ń ṣe lọ́wọ́ wọn gbà kò nígbà tọ̀tá o. Tajà ìyẹn lè fi kẹ́kọ̀ọ́, ìyẹn lè fi ráǹfààní tí ó wúlò fún yàn láyé. Béèyàn bá wá lò sójú ọ̀nà oore tó lò fọ́lọ́hun, social media ó máa jẹ́ halal fẹ́ni tó lò fọ́lọ́hun. Béèyàn bá lo social media sọ́nà tí ò da, sọ́nà haram, tí wọn àkàn haramu bẹ́ẹ̀, yóò máa jẹ́ haramu mọ̀kìrú fún ẹni bá nì. Àti wá wọnú wájú salbiyat, àwọn negative side tí social media tó dálẹ̀. Inú ẹ̀ ni pé ẹ ní àwọn aṣíwùjà yìí táwọn lábárúwá, àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ tó ti lọ tí Islam ti hánà rẹ̀, social media dé, pàápàá jùlọ WhatsApp, ó sá sábẹ́, ó gbé wá fún wa. Inú ẹ̀ ní secret love, ìfẹ́ ìkọ̀kọ̀. Ibẹ̀ ni abá adésà ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí. Hayakumullah, social media, ìbàjẹ́ pọ̀ láyé lóríṣiríṣi. Irú àwọn ìbàjẹ́ wo tó jẹ́ pé ó wà tẹ́lẹ̀ ó ti kú, social media ló jí, àbí kò sí tẹ́lẹ̀, social media ló mú ìbàjẹ́ náà wá? Eléyìí ni ibi tí a ti bẹ̀rẹ̀ ní òní. Hayyakumullahu ta'ala.
بسم الله وبالله وعلى الله وبجاء رسول الله محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ayé aláyé lọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run mú bá gbogbo àwọn ẹni rere.
Àmín.
Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run bá fisọ́ rẹ̀ sọ wọn, dáàbò rẹ̀ bò wọ́n.
Àmín.
Máa wà pẹ̀lú wọn fi kulli lamhatin wa nafasin.
Àmín. Àmín.
Ọlọ́run bá sábà wà pẹ̀lú wọn.
Allahumma àmín.
Gbogbo àwọn àlùfáà wa, àwọn olóore wa, àwọn tí wọ́n ti lọ nínú wọn, kẹ́ wọn ní kí ọ̀hún.
Àmín.
Àwọn tí ń bẹ níyà yìí, kẹ́ wọn ní kẹ́bí.
Àmín.
Gbogbo àwọn ẹni rere káàkiri ayé, Ọlọ́run mọ́sà máa ràn wá lọ́wọ́ orí sí i.
Allahumma.
Gbogbo àwọn olùwò wa ní gbogbo ayé tá a ti ń wò wá, Ọlọ́run kó máa gbàdúrà gbogbo wa.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run akí gbogbo ẹ̀yà àlùfáà náà lápapọ̀ ìpè asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ọ̀rọ̀ social media tá à ń pè ní internet.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Internet pọ̀ n tó kó sínú, ó ti yé báwọn ọ̀pọ̀, àmọ́ èyí tí à ń rán lọ́wọ́ yìí ní social media. Social media yẹ jánìbù kan ni nínú internet, torí pé internet yẹn, àwọn nǹkan tí ó kó sínú ọ̀pọ̀ gan. Social media yìí náà wá rèé, òun náà tún wá pọ̀. Èyí tí ọ tá ń bá díìlì púpọ̀ jù báyìí, òun náà ni Facebook, TikTok, Instagram and WhatsApp.
Hayyakumullah.
Positive side and negative side. A ti sọ ọ́ tó pọ̀, àmọ́ wọ́n yẹ ká wòye kinní kan lórí internet tá à ń pè social media yìí, wípé àwọn òfin tọ́lọ́run ti sọ fún wa ní Alukur'an,
Allah.
àwọn mashru'atu Ọlọ́run
Ọlọ́run. Akramakumullah.
tọ́lọ́run ti sọ fún wa, ó ti bá wọn awamirun wa nawahi, èyí tọ́lọ́run pa wá láṣẹ wípé èyí tẹ́ ẹ̀ máa ṣe rè, èyí tó sì kọ̀ fún wa pé ẹ gbọ́dọ̀ ṣe. Èmi wá ń sọ fún wa nú ọ̀rọ̀ wípé social media yìí ó wá láti wá mú wa kọlu òfin Ọlọ́run ni.
Hayyakumullah.
Kì í jẹ́ pé wíwá tó wá, kì í jẹ́ pọ́ wá ṣe wá lóore.
Hayyakumullah.
Àmọ́ nínú wíwá rẹ̀ tó wá láti wá kọlu òfin Ọlọ́run yìí, àwa rí àwọn orí kọ̀ọ̀kan ń bẹ̀. Kò sí bá ti rí ní tí ò da tá à ní rí ní tó da ń bẹ̀.
Masha Allah.
Kò wá sí bá ṣe rí ní tó da tá à ní rí ní tí ò da ń bẹ̀. Ojú wo ni àwa mùsùlùmí fi wò ó? Ojú pọ́ ṣàánú wa, ó gbé wa sókè, Ó ràn wá lọ́wọ́, ó jẹ́ kí gbogbo nǹkan ó easy fún wa láti máa ṣe.
Ràn wá lọ́wọ́.
Àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Àti wá ṣàlàyé àwọn mànáfíọ̀rù rẹ̀,
Àǹfààní tí mẹ́mẹ́.
Àǹfààní tí ń bẹ ń bẹ àti sọ, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn màdọ́rù rẹ̀, ìnira tí ń bẹ ń bẹ tí ń fi ń kó wa lè lu ọgbà Ọlọ́run. Ó dáa kí àwa tá a já àfa Islam láti pe àwọn ọmọ ẹ̀yà wa mùsùlùmí padà wípé ẹ wo ibi tí social media ń gbé wa lọ ni, ẹ wo ore o, bẹ́ẹ̀ bá wo ore, ibi tí bá ti ń kó bá ti ń ti affect Islam, tí ń ṣe affect àwa mùsùlùmí, ibi tí bá ti ń sọ Islam ló kọ míì, àbí tí ń mú mùsùlùmí lè kọlu ọgbà Ọlọ́run, a gbọ́dọ̀ fi èsì káwò. Inú àǹfààní social media òun lèyí tà ń jẹ lọ́wọ́ yìí, inú mọ̀nà fíwẹ̀ ni ṣe mà pé ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ gbọ́. Social media yìí là ń lò yìí, là sì fẹ́ sọ̀rọ̀ social media. A fẹ́ sọ̀rọ̀ negative kan ibi tí ọ̀dà níbẹ̀, a sì ń lò ó láti fi ṣàlàyé tí ọ̀dà nù rẹ̀. Lílò tá ń lò fi ṣàlàyé tí ọ̀dà òun jẹ́ àmà wípé ntọ́da ń bẹ ń bẹ iná nù ni.
Masha Allah.
Tọ́lá lómi ò ní nígbà tó ń gbé social media wọ́n gbé ọ̀dà iná kó ń lò ní. Àwọn èyí tó wúlò ń bẹ, tá a bá ti lè máa gbọ́ alukur'an, tá a ti lè máa kéwú, tá a ti máa gbọ́ wàásì, àyíbẹ̀kọ́, pé tá a ti máa ṣàǹfààní mímọ̀ tí ó ti máa pè wá lọ síbi ìmọ̀ Ọlọ́run nínú rẹ̀, mọ̀náfíwò rẹ̀ nù ni.
A máa ṣàǹfààní.
Àmọ́ àmàdọ́rù rẹ̀, ibi tí ó ti máa pè wá lọ bí ẹ̀ṣẹ̀, òun kan yìí náà ní ń pè wá lọ bí ẹ̀ṣẹ̀. Kọ̀ wá sí bó ti lè wù ú rí, àfi kó o fojú rẹ̀ rí, kó o fojú rẹ̀ rí ní tí ó mú ọpọlọ Ọlọ́run bẹ́ẹ̀.
Láṣì.
Túláàsì ni.
Hayyakumullah.
Kò sí bó ti lè wù ú rí, àfi kó o fojú rẹ̀ rí ní tí ó mú ọ lọ lè kọlu òfin Ọlọ́run nínú ẹ̀ látara lílo rẹ̀.
Masha Allah.
So èyí ni ó máa mú wa láti tara wa jí. A sọ̀rọ̀ nípa WhatsApp, wàhálà tí WhatsApp ń dálẹ̀ Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ ìyàwó ilé tó yẹ pé látara WhatsApp yìí náà ní ti ń kọlu ọgbà Ọlọ́run, tí ó sì máa kó òun kọlu ọgbà Ọlọ́run. Ẹ gbọ́, látara WhatsApp yìí.
Látara
WhatsApp, látara àfẹ́ kọ̀kọ̀ níbi WhatsApp, ìmọ̀rọ̀sálàtù dàdásà ni wọ́n ń pè yẹ́n, ni wọ́n ń pè chatting. Ó ti yé báwọn àdàrdàṣà iná Lárúbáwá rẹ̀, kéèyàn máa chat.
Ọkùnrin.
Ọkùnrin àtobìnrin, wọ́n jọ máa chat ara wọn ní kọ̀kọ̀, tẹ́nìkan ò sì ní mà. Bẹ́ẹ̀nìkan ọba wa máa sọ Ọlọ́run tó ní wọ́n mà. Gbogbo ẹni sì ń rìkọ́ọ̀dù ká lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì hànà fún wa ittikhasul akhdan, gẹ́gẹ́ bí aya kẹlímà tal-Qur'ani lò ó fún ọkùnrin àtobìnrin, ittikhasul akhdan. Obìnrin ò gbọ́dọ̀ ní ìfẹ́ kọ̀kọ̀ tó jẹ́ ìyàwó ilé, kó wá ní ọkùnrin míì tí ń bá chaati
yàtọ̀ sọ́kọ.
Yàtọ̀ sọ́kọ ẹ̀. Mamunu òṣèré Ìsìláàmù hànà rẹ̀, Alukurani hànà rẹ̀, anabi ọ̀fẹ́, Ọlọ́run ò sì fẹ́. Àmọ́ kí wọ́n tó di pé wọ́n lọ lè pàdé níbi WhatsApp yìí, wọ́n eré Facebook, wọ́n ti kọ́kọ́ ríra wọn, wọ́n ti mẹ́sẹ́ńjì ara wọn, wọ́n lọ TikTok, wọ́n DM ara wọn. Wọ́n bá ti DM ara wọn, tí wọ́n ti bára wọn sọ̀rọ̀, wọ́n wá gbéra wọn lọ pé jẹ́ á lọ lè pàdé nínú yàrá. Yàrá kan ní WhatsApp.
Lọ́tọ̀.
Lọ́tọ̀. WhatsApp dàbí ìgbà tí obìnrin àtọkùnrin lọ kó sínú yàrá kan.
Kò sí tí wọ́n lé sẹ́mbẹ́.
Kò sí tí wọn ò lè ṣe ń bẹ̀. Ara àbàjẹ́ ti mẹ́mbẹ̀ inú àwọn rìsọ́ọ̀tì rẹ̀ tí mú wá léyìí tí ọ̀dà tí ń fi ń bayé jẹ́, òun ni kí wọ́n máa fi òhò ara wọn ara wọn. Ìyàwó ilé ọ̀bọ̀ra sílẹ̀, ìyàwó ilé ni abọ́ rẹ̀ sí òhò, ọkùnrin tọ̀hún náà, òun náà bọ́ rẹ̀ sí òhò, wọ́n jọ máa wá wo ní òdù ara wọn ní òhò bẹ́ẹ̀.
ní òdù ara
Yóò ní já wọn gbéra wọn lọ síbi fídíò kọ̀. Gbogbo ẹni yóò wù láyé tí bá wá ń tẹ àti ọkùnrin náà àtobìnrin náà, lóbìnrin tó jẹ́ ìyàwó ilé, ọkọ náà tọ́jọ́ kọ́lé, tí wọ́n wá ń fi òhò ara wọn hara wọn ni lásìkò tí wọ́n ń ṣe é lọ́wọ́ ni, gbogbo àwọn màláíkà Ọlọ́run wọn máa kígbe ń sánmà ni.
La ilaha illallah.
Wọ́n láwọn kan ti tún ṣe rí ibú o.
Bákò mọ̀ dé.
Wọ́n lágbáko àwọn kan tún ṣàgbákò, àgbákò tó bá wọn kan o.
La ilaha illallah. Ẹ bàbá, ibi tẹ́ yà sí ó fẹ́ ọkọ ọlọ́kọ àtobìn olóbìn kájọ máa ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa jẹ fídíò kọ̀ Kọ́dà láì tí láì ní òhò gan wọn gbọ́dọ̀ ṣe.
ní hóhó. Allah.
Ó ti bá wọn tọ́jú ar-rajulu al-ajnabi wal-mar'atu al-ajnabiyya.
Ọkọ ọlọ́kọ àtìyàwó.
Àtìyàwó ìyàwó.
Fídíò kọ ò tọ́ fún wọn.
Kọ̀tọ́ kọ̀ọ̀kan lẹ́tọ̀ọ́ náà.
Ká tó wá pé òhò.
Kátó wá kó tún wá wà ní òhò. Kódò obìnrin mi ṣe ń léwẹ̀, bí ti ń wẹ̀ lọ́wọ́ ní ó máa ṣe fídíò pẹ̀lú ọkùnrin mi. Ọkọ sì ti jáde tó ń wá ní tí ó jẹ lọ. So ẹnu àsìkò tí wọ́n ń ṣe é ní làwọn màláíkà Ọlọ́run wọn máa làánà wọn nípa ti bọ̀ tán rí òní da, òní bá làáfíà kalẹ̀, òní jẹun ọmọ ọgbọ́, òní pàdé ìyọ́nú Ọlọ́run. Làwọn màláíkà wọn máa ṣépè bẹ́ẹ̀.
Torí ń gbá òfin Ọlọ́run lójú.
Torí ń gbá òfin Ọlọ́run lójú nù ní ittikhasul àkàdá nínú.
Hayyakumullah.
Omi ọ̀yà nídùú ara ẹ̀ yọ yíyá, ọkùnrin mi ọ̀yà yóò fi ránṣẹ́ sí obìnrin tọ̀hún náà, yóò ní kó ya tòun náà, òun náà fi ránṣẹ́ síra wọn. Àwọn ìyàwó lẹ́yìn abẹ́ ránṣẹ́ sáwọn èèyàn lu èbó tí wọ́n sì ń sanwó fún wọn. Gbogbo ẹni tí ń ṣe é ní eré ibú ni.
Ọkùnrin ọlọ́kùnrin àtobìn olóbìn tẹ́ ń sẹ́ndì níwùdù síra yín, ìbínú Ọlọ́run lẹ́ ń wá.
Ìyàwó lẹ́ ń ṣe tí wọ́n fi ń gba owó lọ́dọ̀ àwọn tí ń bẹ láwùsáìdì, lọ́dọ̀ àwọn tí ń bẹ lu òyìnbó. Àníkọ́ sẹ́ndì ẹ̀, wọ́n bá ti lè àníkó tó lè rí, àfikọ́ sẹ́ndì owó kó wọn tó lè sẹ́ndì ẹ̀ sí. Yọ wá sẹ́ndì owó sí, ọ̀rajà lọ́wọ́ ẹ̀, ọ̀rajà òhò lọ́wọ́ rẹ̀, òun náà wá sẹ́ndì èyí òun náà sí. Olóòtú àṣírí ntọ́lọ̀ ń bò ní àṣírí tiẹ̀ náà ò lè bò tẹ́ kú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń ṣerú ẹ̀. Ẹ máa gbọ́ pé obìnrin kan láì mọ pàtó iṣẹ́ tí ń ṣe yóò lóun fẹ́ sílé, láì mọ pàtó iṣẹ́ tí ń ṣe alóhùn ra mọ́tò.
Masha Allah.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òwò náà ní jò lọ bẹ̀rẹ̀ òwò, alóhùn lọ Mákà ń gbé yẹn bẹ̀rẹ̀ òwò tí ètò oṣù 6, Gbogbo òwò téèyàn ọba ṣe láyé, tó ọba pilẹ̀ òwò, kó o tó lè máa réré òwò jẹ, at least ọgbọ́dọ̀ lọ́dún kan àbọ̀ ọdún 2 kí bísínẹ́sì tó ń ṣe yẹn kó tó lè máa produce ntọ́ máa fi gbé nǹkan ṣe.
Àkàrà nǹkan lọ́sàn.
Òwò ṣe nǹkan kékeré.
Ṣe ń tó rọrùn.
Ìbáwọn èèyàn ti ń ṣòwò before kí gbogbo orú nǹkan báyìí ó tó dé. Ẹnìkan ṣe lè wá bẹ̀rẹ̀ òwò nísìnyí, yóò sí ṣọ́ọ̀bù nísìnyí náà, alóhùn ń taṣọ, àbálóhùn ń ta bàtà àbí báàjì. Ó wá sí ṣọ́ọ̀bù ọ̀hún, kéè pósù 6 ó ti parí ilé. Kéè pósù 6 yóò sí ilé, ó tún wá fi mọ́tò sí i. Àtọ́wá lòun lọ Mọ́kà lọ́dún náà. Àwọn tó bá ń di òwò ń kọ́kún ó tó bí òun tán ti ń bẹ́ẹ̀ mẹ́tọ́ yẹ pẹ́ lómi ò ti parí ilé ẹ̀dìsìn ìgbà náà sáwọn ọmọ sí ni.
Hayyakumullah.
Ó ti wá rí wípé kìí ṣe ọjà tí ń ta òun ní fi ń rówó, ó ní plus inú ni. Ọgbọ́n ara yìí ní ń tà tí ń fi ń rówó. Báwo ni tí wọ́n ń tara náà ń ta through social media.
Fáwọn nǹkan ní kọ̀kọ̀.
Fáwọn kan ní kọ̀kọ̀, kódà tí ò nídìí kọ́ ẹsẹ̀ jáde. Ọ̀gbọ́n kò nídìí pé ń ṣẹ̀ṣẹ̀ ń jáde, ń jáde, ń ṣe ìlànà òun, kò nídìí èyí ẹnu bí ó wà ní náà, òun là ń pè ń gbélé pawó.
Masha Allah.
Gbélé pawó kan ní social media yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó bá fẹ́ ṣe rí ibú tí ó rò pé rire lòun ń ṣe.
Kí ẹni tó wà nù lé wọn pawó ju ẹni tí.
Ẹni tó wà nílé ó sì máa pawó jẹni tí ń bẹ́ ń ta lọ.
La ilaha illallah.
Torí wọ́n connect ẹ̀ pọ̀ mọ́ àwọn tí ń bẹ láwùsáìdì. Àwọn yìí ń ṣeré, àwọn náà l'opportunity àti ríra wọn. Ẹnu òhò náà làwọn fẹ́ rí, kó rí òhò òun làwọn ò fi wà òkè, òhò rẹ̀ òun làwọn máa fi cháàjì ara wọn tí wọ́n fi wà òkè. Ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnu kó jẹ́ wọ́n wà òkè pẹ̀lú òhò ara rẹ̀ òun náà yóò sì sanwó ẹ̀. Èyí tí padà máa wá òun náà ni wọ́n ń fa tí wọ́n padà fi gbé ní òdì àwọn obìnrin míì jáde, torí gbogbo òun náà ló fi ránṣẹ́ sí wọn. Òun náà lọ yí àtúnṣe fídíò gbogbo ara rẹ̀ tí ránṣẹ́, ó wá fi ránṣẹ́ òun níjọ́ tó wọn bá fẹ́ bínú àbọ̀ bọ́ sọ́wọ́ ọ̀tá.
Àbíjà du.
Àbíjà dùn wọn, òun wá lè ta fáwọn bloggers. Tọ́rẹ́ ni òun náà jù sórí social media tóun lóun jẹ́ blogger, ó tú àṣírí ntọ́lọ́hún bò.
Hey, lákọ̀ọ́kọ́.
Lákọ̀ọ́kọ́, ó wá gbé nǹkan ìwọ̀ tójú ọ̀gbọ́dọ̀ rí, ó gbé fún gbogbo àwọn èèyàn kí wọ́n máa wò, wọ́n máa wo ìwọ̀.
Ó di méjì, bàbá.
Ẹ̀rí bó di méjì.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀hún náà fúnra ara rẹ̀, òun náà gbé òhò rẹ̀ lọ fi ránṣẹ́ sẹ́nìkan tí ó yẹ kó fi ránṣẹ́ sí.
Hey!
Ẹni ọ̀ta òun rí òhò ọlọ́bẹ̀rẹ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Òun náà ta. Ẹ wá wo iye àwọn tí wọ́n ṣe rí ibú lórí social media yìí náà. Níbi social media yìí náà, á rí ọkùnrin ó fẹ́ yàwó, ọ̀gbọ́.
Naam.
Ó lóun fẹ́ legally.
Bẹ́ẹ̀ ni sà.
Àyíbẹ̀kọ́? Ó wá fẹ́ yàwó legally, òun àti ìyàwó tó wá di wípé wọ́n tó ń ṣe business ká máa ṣe blue film.
Masha Allah, mójó.
Yóò wá di, yóò wá ṣe three some, two some, four some, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá kóra wọn jọ. Ẹni wọ́n tó jẹ́ ìyàwó àtọkọ, ọkọ yẹlẹ́rìí ibú, ìyàwó náà yẹlẹ́rìí ibú. Wọ́n tún wá wá àwọn eléré ibú míì táwọn náà ń wẹ́ni tí eré ibú tí wọ́n ṣe tí wọ́n èrí. Wọ́n pè àwọn náà síra wọn, wọ́n wá bọ́ra wọn lẹ̀ òhò. Ọkùnrin ẹyọ kan wá ń bá wọn bíi mẹ́ta sùn, wọ́n wá ṣe fídíò rẹ̀, wọ́n jù ú sí, wọ́n ní gúrùpù tí wọ́n jù ú sí lọ́hùn tí wọ́n máa ṣe déédéé blue film báwọn òyìnbó náà ti ṣe. Wọ́n ń fi yín òun náà gbowó kọ́lọ́hún ó tó máa tú àṣírí ẹ̀ jáde. Ọ̀tọ̀ níbi tó lóun fẹ́ jù ú sí, ọ̀tọ̀ níbi tó lọ lè jù ú sí.
Allah ló fi káàsì.
Èyí wọn náà tún jẹ́ àmà wípé gbogbo orú eré ibú báyìí náà tún bẹ.
Allah.
Báwo la wá fẹ́ sáyé sí? Kí ló wá dá gbogbo eléyìí rẹ̀?
Social media.
Social media ló dálẹ̀.
Irú àwọn èyí tẹ́ ẹ sọ yìí, bó bá wá jáde, àwọn tó ṣe é, ẹni tó tà á jáde àtẹni tó wò.
Ẹ̀yin náà lásán gbogbo ọjọ́ sàgbákò náà ni. Ẹni ó tà á jáde ó sàgbákò, àwọn tó ṣe wọ́n sàgbákò, ẹni òun rà á tóun fọn sáfẹ́fẹ́ òun náà sàgbákò, àwọn tí tó ń gbé kí fúnra wọn àwọn náà sàgbákò.
Ok, ẹni tó yẹ pé wọ́n wá send link ẹ̀ sọ́run pé send ẹ̀ síbi tèmi náà wò wá.
Òun náà sàgbákò.
Àgbákò.
So kò ṣe gàdùn basar.
Allah.
Kò dí ojú rẹ̀ kọ́ mọ́ fi wo nǹkan tí ò dáa. Òun náà ní ẹjẹ́ òun náà wò, òun náà sàgbákò. Ẹ wá wo iye èèyàn tó ti sàgbákò látara arú fídíò bẹ́ẹ̀.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá link ẹ kí link two sub three sub, ẹ mọ̀ sàgbákò.
Kọ́sìm.
Àkàrà ògùn lọ sà.
Kákó obìnrin méjì, ìyàwó méjì tó fẹ́ legally, Ẹ gbọ́, ìyàwó méjì téèyàn fẹ́ legally, ìyàwó rẹ̀ lèyí, ìyàwó rẹ̀ lèyí, ó sì fẹ́ wọn legally ní sùlọ́kà ni. Káwá kọ́ àwọn méjì sórí ibùsùn kan náà máa bá wọn ṣe sáà ní làánà Ọlọ́run bẹ́ẹ̀, torí èèwọ̀ ọ̀tọ̀ Ọlọ́run ni téèyàn gbọ́dọ̀ sí. Ká tó wá wípé obìnrin méjì tí ò mọ́ra wọn, àbóbìnrin méjì tán mọ́ra wọn tán jẹ́ ọ̀rẹ́ tí èsè lẹ́gà. Ó ti ó gbé lálásẹ́wó ni o, òun bí fúrẹ́ǹdì rẹ̀ ni o, ọwọ́ kọ́ àwọn méjì síra wọn lóhun tẹ tú sọ̀m. Eré ibú ní bẹ́ńbẹ́ àti bínú Ọlọ́run, ìwà bínú Ọlọ́run ní bẹ́ńbẹ́.
La ilaha illallah.
Kí ló wá mú wa, kí ló wá mú àwọn èèyàn wa, àwọn ọmọ, pàápàá jùlọ ọmọ mùsùlùmí, kí ló má wọn náà fọ́ọ̀lù sínú orú nǹkan báyìí? Íńtánẹ́ẹ̀tì ní social media lọ́fà.
Social media ló
Gbogbo orú nǹkan báyìí ò sí ń jọ òun tẹ́lẹ̀ kí social media ó tó dé. À ń ṣe two sum, à ń ṣe three sum, kò síbẹ̀ tẹ́lẹ̀. Social media dé náà lọ́kọ́ lọ́ ń fi àwọn àṣà òyìnbó hàn wá. A ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ blue film náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó lémi àlọ́kọ òun ò sí nlé, òun ò sì fẹ́ ṣe sìná, àyíbẹ̀kọ́? Ó wá gbé blue film sí wọn blue film, ìyà tí ó jẹ́ ju kó ṣe sìná lọ.
Ìyá búlú fíìmù.
Ìyà sìná yóò jìyà ìyà sìná.
Ìyá sìná.
Ó wá lóun sáfún sìná, yóò jẹ ìyà tó jù yìí kó ṣe sìná lọ.
Lọ́nà wo sà?
Ọ̀gbọ́.
Akramakumullah.
Torí pé eré ibú àwọn kan lòun ń wò, sìná àwọn kan, ìranu àwọn kan táwọn ṣe tọ́lọ́hún ń bínú lọ́wọ́ lòun wá ń wò, lòun náà fi ń mára tiẹ̀ náà.
Ṣáàjì.
Ẹ̀hẹ́, ó di méjì nù.
Ǹjẹ́ òun yóò ń búlú fíìmù pọ̀ nù?
Ẹjọ́ mo tiẹ̀ kọ́ nù ni.
Gbogbo obìnrin lé tí ń wo búlú fíìmù ẹ̀ mọ̀ sàgbákò.
Eré ibú ni fún ìyàwó lé.
Ẹ̀yin àfáà lẹ́yìn náà ní búlú
Òun náà ní bolùmílé fóònù tóun náà ń jí wò.
Ẹ̀ mọ̀ sàgbákò.
Eré ibú ni wọ́n ṣe.
La ilaha illallah. Alákọ̀wé tó ní búlú fíìmù lórí fóònù.
Eléri ibú ni.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wo búlú fíìmù.
Eléri ibú ni.
Ẹ̀yin ilé bọ́ọ̀lù tẹ́yìn náà ń sọ búlú fíìmù.
Eléri ibú ni.
Ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ń fi búlú fíìmù dà.
Wọ́n ṣe rí ibú ni.
La ilaha illallah. Bàbá.
Ẹni tí ń fi búlú fíìmù dá yóò ṣe rí ibú ni.
La ilaha illallah.
Ọ̀ ń lu òfin, ọ̀ ń gbá òfin Ọlọ́run lójú nù. Bí èèyàn bá gbá òfin Ọlọ́run lójú, Ọlọ́run ó dìgbàjú rù.
Subhana God.
Kí ló wá fa gbogbo eléyìí? Ẹ̀yin àfa, social media ló fà. Social media ló fà. Òun ló fi gbọ́dọ̀ máa wo, kéèyàn máa wo, bọ́ máa wo láìfù ẹnìkan lórí social media. Kọ́ máa kí bò lọ́lọ́run ṣe wá ṣe fún wọ̀nyí. Èyí tọ́lọ́run ṣe fún ọ̀hún dájú tiẹ̀ lọ. Ó lè sílé lóòótọ́, ó lè ra mọ́tò lóòótọ́, ó lè máa wọṣọ ọgbà, ó lè wà lórí mídíà kó máa sún gbogbo nǹkan, ó lè wá góòdì sọ́wọ́ kó wà sọ́run lóòótọ́. Wọ́n máa wò wípé ah, Ọlọ́run bóun ti a ṣe wá rí báyìí. Bọ́ bá tù wò dáadáa, ó rí wípé tiẹ̀ ń lọ́ dáa, torí tiẹ̀ ń ní ọlọ́la.
Allahu akbar.
Sẹ́rẹ́ àwọn eléyìí ń ọgbọ́.
Na'am.
Àyà mata'ul hayati dunya, zaharatal hayati dunya, akàfi wọn dírẹ́sì ayé ni.
La ilaha illallah.
Wa ma lahum fil akhirati min khalaq. Kò ní nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run tó ń dé bá. Tọ́ra yé tá a wà yìí, á lóun ọba ń bẹ̀ náà ni á padà. Kí láǹfààní tó lò tó padà dálẹ̀ tó ń fọ́ ní rí ibú wa? Àìmọye obìnrin míì tó ti kó nílé ọkọ torí pọ́nrẹ́ nìkan lórí social media. Ó rí pé láìfù tẹ́ni yìí ń lò á, ẹgbẹ́ mi ni. Ẹnujó lọ àti wàhálà láìfù báyìí tóun náà tí wọ́n di pé ń lọ lú èbó, ń lọ gbá, ń lọ múra, ń sílé, ń ṣe gbogbo ẹ̀. Òun náà á rò pé bẹ́ẹ̀ náà ni, ó rò pé bọ́yọ́ Ọlọ́run ní bẹ́ńbẹ́, ọmọ yìí kó ní ọ̀nà àlùkọ́rọ́ yìí. Bàbá wa kú òun tán, fọkọ́lẹ̀ tán. Alóhun ò lè kóòpù pẹ̀lú irú láìfù báyìí. Tọ́ba wa kú òun tán, fọkọ́lẹ̀. Yọmọ abẹ́rẹ́ ibú kí. Ó lè wá rìn fáá tí bàtà sẹ́rẹ̀ ọjà nígbà tí ọba ti mọ̀nà bí wọ́n ń gbà á là ní. Yọmọ wa lálà sí yọmọ ráre. Níjọ́ tí ọba wa mọ̀nà òun yọ padà pàdé, yọ padà bá wípé ọ̀nà bínú Ọlọ́run náà ni.
La ilaha illallah.
So kí ló wá fa gbogbo wàhálà yìí?
Social media.
Social media. Náà mo fẹ́ tọ́ka àwọn àyà kan fún ọ.
Okay, sir.
Social media débi wípé ọ̀pọ̀ ẹni tí ń ṣe sàrà abẹ́ni tí ń ṣe dáadáa, social media sì ọlọ́lẹ̀ rọ wọn lu ibi tọ́lọ̀ wọn ò fẹ́ ká gbé sàrà gbà.
Dáadáa wọn fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ social media ó lè rọ wọn lu.
Ibi tọ́lọ̀ wọn ò fẹ́ ká gbé gbà.
Ọ̀fẹ́ gbé gbà.
Wọ́n ní wrong way.
Akramakumullah.
Àwọn náà tún lọ lè gbá òfin Ọlọ́run lójú. Dáadáa ni wọ́n sì ń ṣe. Ayé ó sì máa wí pé ah, wàláhì lágbájá ń ṣe dáadáa. Ìmọ̀ tọrẹ púpọ̀.
Báwo ló ti lọ lè gbé irọ́ lu ọgbà Ọlọ́run? Lọ́wọ́ yà Al-Qur'ani tí ń pè látúbùtì lu sadaqatikum bilmanni wal adha kalladhi yunfiqu malahu ri'a an-nasi wala ìrántí àyà náà mà.
ولا يؤمن بالله واليوم الآخر فمثله كمثل صفوان عليه تراب فأصابه وابل فتركه صلدا لا يقدرون على شيء مما كسبوا والله لا يهدي القوم
Yóò dáa fún ọ.
Ọmọ ẹlẹ́ka abẹ́rẹ́.
Ẹnu bírákẹ́tì tí mo fẹ́ lò ń bẹ̀ náà ni pé wala tubtilu sadaqatikum.
ولا
Ọlọ́run lẹ gbọ́dọ̀ bá sàárà yín jẹ́.
بالمن
Bilmanni yọ̀dà fún ọ pẹ̀lú rẹ̀gún.
والأذى
Wàlàdà àti ìfinira mú ẹni tẹ́ ẹ ṣe dáadáa fún.
كالذي ينفق ماله رئاء الناس.
Ọlọ́run wa mú àpèjúwe ẹni náà wá, ẹni tó bà sàárà rẹ̀ jẹ́, tó fi rẹ̀gún bà jẹ́, alladhi yunfiqu malahu ri'a an-nas. Òun lẹni tí ń ná owó torí káyé ó lè rí. Yunfiqu malahu ri'a an-nas, ń ná owó fi mara an-nas, níbi táwọn èèyàn ó ti rí i pé lágbájá ń náwó, ń ṣàánú àwọn aláìní. Ọlọ́run ní gbogbo ẹni tí ń náwó kárí mi, wala yu'minu
بالله واليوم الآخر.
Irú ẹni bẹ́ẹ̀ ọ̀gbà Ọlọ́run gbọ́, kò sì gbọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà gbọ́. Ẹnu bíi tí wọ́n fẹ́ lù náà lọ. Ọ̀gbọ́ sẹ́mà wípé èyí ń túmọ̀ wípé la tubtilu sadaqatikum bil manni.
Àgbọ́yé sá. Manni wal adha.
Ẹ má fi alimánù, èrègún.
Wal adha.
Èrègún ni kí ayé ó rí i pé mo ṣe nǹkan ka ẹ̀rí tí mo ṣe ni wọ́n sọ fún yín lánàá pé mo há ráìsì báàjì mọ́sálásí lánàá, 100 báàjì mo há. Ẹ gbọ́ ni wọ́n sọ fún yín ni.
La ilaha illallah.
Ọ̀gbọ́n ibo lẹ́yìn wá ẹ tí yín ọkàn yín ni.
Lẹ́kùn tó délé.
Gbọ́ kí n tó délé tí yín náà ọkàn yín lọ́la. Ṣe é mọ̀ wípé àlìmọ́nù nu? Ọlọ́run sọ fún àwọn nábì pé sọ fún wa pé àwọn ọ̀fẹ́ ń dín jẹ́rẹ̀gún, òun ò sì fẹ́ kárí mi. Nígbà social media dé, ó sọ gbogbo ń sàárà àti kárí mi.
Lọ́nà wo sà?
Yóò dáa fún ọ.
Àmì sà.
Bẹ́ẹ̀ lómi ọba ahandi àwẹ̀ nísìn, yóò ta kámẹ́rà ni.
Tó jẹ́ pé àníyàn kan dẹ̀ lè rí i ní bẹ́ẹ̀
Àní á ń gbọ́ ti ta kámẹ́rà, kí ló kù? Ọbẹ̀ wo ni náà ni ọlọ mọ́sálásí, ó fún wọn ní iftar, ó ta kámẹ́rà. Tó bá ti ta kámẹ́rà, ó ti di ríà Anas tálkùránì ló wọ̀n fẹ́. Ọlọ́run ò sì ní gba sàárà tó bá já sí wípé èèyàn ṣe ríà Anas. Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà. Ọ̀gbọ́.
Àkàrà àwọn lọ́sà.
Ó wá gbé kámẹ́rà, ó gbé kámẹ́rà tí n bá ti bẹ̀rẹ̀ sí ha, wọ́n ti ẹ̀ tí ha tí wọ́n ti kámẹ́rà oúnjẹ kalẹ̀, wọ́n ti to àwọn oúnjẹ kalẹ̀ bí wọ́n wà, wọ́n ti wá kámẹ́rà rẹ̀ lọ. Ọ̀kẹ́ èèyàn 1,000 ló fẹ́ bọ́ lónìí, wọ́n fẹ́ bọ́ èèyàn 1,000 lónìí. Wọ́n wá kọ́ síbẹ̀, Aláàjì lágbájá, Olúwa ní ṣàánú mi.
Lónìí.
Wọ́n fẹ́ lónìí, òun lónìí ráìsì, wọ́n fẹ́ bọ́ èèyàn 1,000. Àwọn èèyàn wà tó lọ rẹpẹtẹ, wọ́n wá máa sún ojú ìyá kọ̀ọ̀kan àtà débi tí ọmọ mi tí ń bẹ ń tíráfù tó wá rí ìyá rẹ̀ tó lè gbà á, yọmọ wa sunkún.
Àmọ́ tòun ní wọ́n lè gba ráìsì sàrà.
Ọgbọ́.
Àkàrà àwọn lọ.
Ebi ó ti fẹ́ kàn ìyá rẹ̀ lẹ́nìkan fa ìyá yìí bọ́sẹ̀gbẹ́ náà kì í kọ́, wọ́n tarí ìyá ṣubú, ọmọ náà máa sunkún wípé wọ́n so màmá òun náà nínú fídíò àwọn tí ń lọ lè gba sàrà aráìsì. Social media ló fà.
Hayyakumullah.
Ó mú wa lọ lè kọlu ríà unas. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ fún yàn ní nǹkan ọdún, tó bá fẹ́ gbé fún yàn, àbí kó yà á kọ́ kámẹ́rà rẹ̀ bí wọ́n ti fà á. Kọ́dà bẹ́ẹ̀ lómi ó fún yàn lágbo, kámẹ́rà ọ̀tẹ̀lé ni wọ́n ń fàgbó létọ̀ ọ̀hún lọ́ba àwọn ti snap ẹ̀.
Òun rí ọgbà o.
Òun rèé, kámẹ́rà ọ̀tẹ̀lé. Òun lọ sọ wá di social media, sọ wá dẹ́ntọ́ pé bàbá tọrẹ ọ̀rẹ́ táwọn ará àjọ òun ta lánàá tó ń pè má jẹ́ nìkan mọ̀ pé mọ̀ wá fún ọ. Ẹ dákẹ́, má jẹ́ nìkan mọ̀ o. Ẹ dákẹ́, má jẹ́ nìkan mọ̀ o. Mo rí ẹni ọ̀ràn yẹn Mẹ́kà, ọ̀ràn yẹn 10 Mẹ́kà. Ìwọ̀n tọ́ba ti wá dọ́dọ̀ eléyìí, yọ wà á tọ́ba sọ Mẹ́kà, yọ wà á fa Al-Kùránì bẹ́ẹ̀ pé tẹ́ ẹ báyìí sọfẹ́ nìkan pé mọ̀ràn yín, ọkẹ́ yẹn àtọ́lọ́run tó dá yín o.
La ilaha illallah.
Èèyàn 10 lọ́wọ́ arán.
Ìdí Mẹ́kà.
Ọ̀gbọ́.
Àwọn la èèyàn ló ń tàn.
Pẹ̀lú ògùn Ọlọ́run yẹn ni.
Maka.
Pẹ̀lú èèyàn 10.
Tó tún wá fọlọ́ nǹkan wọn lọ́wọ́.
Yóò àfọ Ọlọ́run kan, ẹ má jẹ́ nìkan mọ̀ o. Ẹ má lẹ́rú Ọlọ́run ni. Ẹ má lẹ́rú Ọlọ́run ni. Ẹ má lẹ́rú Ọlọ́run ni.
La ilaha illallah.
Social media ti ba, ó ti ba yíjẹ́ débi wípé olówó tó lọ lè bá ń lé tó ní ọ ṣàánú rẹ̀, ọ̀gbọ́, tí ò ní dá ọ lóhùn, tó ò ní rí bọ́ bá yẹ dójú agbo tán, bá yẹ tan kámẹ́rà, yóò tán wá béèrè pé sí láìfù lẹ́gbẹ̀ẹ́.
Náà. Kan lè rí.
Ìgbà òní ọ̀wọ́ ìṣèwádìí dé pé mo fún yín máka 2,
Wọ́ọ̀.
mo fi 2 million lẹ̀. So Ọlọ́run kọ́ náà fún yóò ń fi kùmọ́láhu rí a àná. Èyí ò jẹ́ àmà yìí pé ọ̀nà méjì lèèyàn náwó fún. Èèyàn náwó fọ́lọ́run, èèyàn sì náwó fún èèyàn.
Bàbá àyàkùn lọ́sà kíní kan torí kó lè clear, kó lè má dàrú. Ẹni tí àwọn ará òkèèrè ń fún lówó àbí tí wọ́n ń sẹ́ndì oúnjẹ sí, ẹ bá wa há fáwọn ẹ̀yin máa àwọn tálíkà ládùúgbò, ẹ̀yin máa mọ ilé kí ẹ máa mọ ilé ìwé, ẹ bá wa há fún wọn. Tí ó máa wá jẹ́ ẹ̀rí jẹ́mi sọ pé ń tẹ́ ẹ kó fún wa fíṣẹ̀bí lìlá aha o, irú yìí nǹkan.
Gbogbo ẹ̀ náà rí a àná. Àwọn tó ṣe tán fún wọn ní nǹkan kí wọ́n ha fún lù. Ọ̀gbọ́, tí wọn bá ní ṣe rí a àná, kò nídìí kún ó retí wípé ìjẹ́ ẹsẹ̀ àbẹ́ ẹ̀sẹ̀ bọ́ bá ṣe ó kù fún wọn àtọ́lọ́hún, bí ọba ṣe ọ́ dàlù kìyàmá. Rí a àná sùn náà ni.
Bàbá.
Gbogbo tó bá ti di pọ́ bá ti fẹ́ ṣe nǹkan tó ti fẹ́ kí gbogbo èèyàn ó rí, ó ti yé báwọn anfaqta malaka ríà annas. Ẹni bá ti wá rí bí ohun tó wọn gba Ọlọ́run gbọ́ kó sì gbà kìyàmá gbọ́. Social media lọ sọ wá di gbogbo ń sàárà, ó sọ wọn dẹni tí ń ṣe ní ti torí èèyàn.
Àgbàrá fún lọ.
Ọ̀gbọ́.
Àgbọ́yé là.
Social media sọ ẹni tí kọ́dà àtà débi wípé bẹ́lòmíì bá fẹ́ ṣe nǹkan nù yàrá rẹ̀ àbí kó gbé sáyé. Ọsọ aládùúà di ẹni tí ń ṣàdúà rí anas. Ọ̀gbọ́.
Bàbá, online prayer.
Lérí TikTok nísìn.
La ilaha illallah.
Lérí TikTok nísìn, ọba ti dòrú báyìí, ọ̀gbọ́.
Bàbá.
Ẹlòmíì ó jòkó ni, ọba yìí ti jòkó, ó ti mú tẹ̀sùbà, tẹ̀sùbà àti èéfà tẹ́lẹ̀ fún rẹ̀, ó wá ta kámẹ́rà sí rẹ̀ lójú, ó wá dún tẹ̀sùbà lójijì. Ọ̀gbọ́.
Bàbá.
Yọmọ wa bẹ, ọmọ wa làágùn, yọmọ wa pariwo, yọmọ wa làágùn, Ọlọ́run wò wọ́n gbẹ́, yọmọ wa pariwo, ó ti wá pọ̀ bẹ́ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ni ó padà gbẹ̀yìn ẹ̀? Owó náà ni ó padà gbẹ̀yìn ẹ̀. Ẹ gbọ́, social media nù. Àwọn kan ń bẹ tọ́já sí wípé oúnjẹ mọ́ ni wọ́n. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Oúnjẹ mọ́ làwọn. Àwọn jàmọ́ wọn ni wọ́n ń ṣe é fún. Àwọn yóò ń bẹ lọ́tọ̀. Àwọn jàmọ́ ń bẹ tó pé àwọn jàmọ́ wa, èyí tí ń bẹ lẹ́kọ̀ọ́, èyí tí ń bẹ ní Kánò, èyí tí ń bẹ ní Kínní, àwọn làájọ ń pàdé ń bẹ. Ọ̀tọ̀ tún nìyẹn o.
Nígbà tá a lè jọ jòkó àmọ́ rírí abáyìí.
Ọ̀tọ̀ nìyẹn o.
Ká jọ jòkó.
Ọ̀tọ̀ ní kẹ́nìkan kàn dé kọ́ wá gbé ọkùnrin ayẹ̀pẹ̀ kalẹ̀.
Kó mọ aláhátì.
Lọ́wọ́ alákàtì.
Àti ìsàmọ́dù rèé.
Alóhùn wo yẹ̀pẹ̀. Orí yẹ̀pẹ̀ ni wò lọ wọnú kádàrá tí wọ́n yàn látọ̀dọ̀ Ọlọ́run wá. Tí kádàrá tiẹ̀ ni kí wọ́n gbé yẹ̀pẹ̀ lórí social media. Gbogbo léyìí yìí lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ń tánìsì méjì Islam.
Ń ya fọ́tò Islam lójú mi.
Lójú mi, kí ló mú wa débẹ̀? Social media. Ọ̀gbọ́kọ́ sí.
Àkàrà fún lọ́sà ń tẹ̀lé yín.
Oríṣiríṣi àwọn ọ̀nà bẹ́ẹ̀ làwọn yẹn wá ń gbà á kọlu ọgbà Ọlọ́run látara social media yìí. Ẹlòmíín náà tó fẹ́ jó nǹkan. Ọ̀gbọ́.
Náà.
Nígbà odidi àfà tàbí wà àfà tó wá gbé agbada kaná tí wọ́n ń ju ẹyẹlé sí lẹ́yìn ẹyẹlé òkèlè yìí ń jù sí, ó sì láàfà lòun.
Mashallah.
Ó ti kọlu ọgbà Islam, ó sì kọlu ọgbà Ọlọ́run látara social media. Ọ̀bọ̀n orí pé mò ń sọ pẹ̀lú pé àwa tá a jẹ́ mùsùlùmí là ń báwí. Àbẹ́lẹ́sìn mi wí. Ẹ̀sìn tí wọ́n lè fara mọ́rù nǹkan ni, àmọ́ Islam ó lòdì sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ṣe tí ó máa mú Islam yóò máa tánìsì íméjì Islam àbí fún Islam lórúkọ mi.
Yakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
So gbogbo irú àwọn nǹkan báyìí, Alukurani ti wá sọ fún wa tipẹ́.
Okay.
Pé zohara alfasadu fil barri wal bahri, zohara alfasad fil barri wal bahri kasabati
Bima aidi nasi.
Ọlọ́run ní zohara alfasadu fil barri, ìbàjẹ́ ti fọ́n ká orí ilẹ̀.
Wal bahar.
Ọ̀dọ̀ dórí omi náà.
Bima kasabati aidi nasi.
Pẹ̀lú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fi ọwọ́ ara wọn ṣe, tí wọ́n sì ń fọwọ́ ara wọn fà, ó ti wá mú ìbàjẹ́ tàn káàkiri ayé. Òun ló fa gbogbo ohun tí ń bà wá lẹ́rù lónìí tá à ń rí. Àwọn aláfọwọ́fà.
La'allahum yarji'un.
Èmi náà máa fi àwọn àgbákò kéékèèké kan yín máa sẹ́ndì ẹ̀ sí yín. Ẹ máa sẹ́ndì àwọn àdààmú àti wàhálà àtàyè nífọ̀kànbalẹ̀. Lóòrùn tòní tá a wà yìí ní Nàìjíríà yìí nísìn, ta ló ń tọ̀ ohun tí ó lọ hospital lọ lè ṣe BP rẹ̀ tí ò ní bá kó ti ga?
Ó lọ lókè.
Ọ̀gbọ́.
200 100.
Àwọn ni wáyé, kí ló dé, kílẹ̀ ń rò, kí ní rò bó àgbákò tí ń ṣẹlẹ̀ lọ́tún lósì yóò tó bọ́ọ̀ bá rìn lọ nísìnyí, àyà rẹ̀ máa ṣe pòkán pòkán pòkán, ọmọ wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá bí gbàtẹ́nì kò jí ọgbẹ́ ni. Ọ̀sẹ́ ni ó rìnrìn ìfọ̀kànbalẹ̀, ọ̀sẹ́ ni ó sunrun ìfọ̀kànbalẹ̀, ọ̀sẹ́ ni ó jẹun ìfọ̀kànbalẹ̀. Àwọn bàbá àtàná wọn lóko, wọ́n rìn lóko fúnra wọn, wọ́n sì rìn dé nínú igbó tí nǹkan kan ò sì ní ṣe wọ́n. Èyí tí èsè nu gbó nù gbòòrò gan-an, orin gan wọ́n he ọ́ ká tó wá pín nínú igbó. Kí ló fà á? Ìbàjẹ́ ti fọ́n káyé. Wọn kálukú ti wá gbé gbogbo ìbàjẹ́ nì àti wá gbé eru bí ìgbà tó jẹ́ pé ntọ́lọ̀ nítorí ẹ̀dá yìí ni ká wá sí ìbàjẹ́, nítorí torí ẹ̀dá yìí ni ká wá tún ilẹ̀ sí.
Ayakumullah. Àṣà kan bẹ tán máa ń dá pé ẹni tí ò bá wá lè bá social media lọ kò ní lọ́nú ayé. Ẹni tó bá dúró tí Ọlọ́run fẹ́ dé kò ní lọ bí kankan.
Ẹ bẹ́ẹ̀ ni àṣà tí wọ́n dànù. Ẹni bá ní social media lọ wọ́n bá ṣe tí ó sì lọ nú ayé, ayé náà ni ó padà gbé kú mbẹ́, ayé náà ni ó padà gbé kú mbẹ́, torí tó bá padà yá, gbogbo ẹ̀ ní ó padà dópin, ìtì lópin ni.
Allah, owó ní bẹ̀rẹ̀.
Òun náà ni ó fa ẹlòmíín sókè, òun náà ni ó sì lámọ́lẹ̀ padà.
Subhanallah.
Àwọn kan wá ń bẹ tọ́já sí pé nínú ayé tá a wà yìí náà ni wọn ò bá social media yìí lọ, gbogbo tí wọ́n sì jẹ ni wọ́n ń jẹ láyé.
Allah akbar.
Torí pé ẹni tó fẹ́ bá social media rìn lọ láti achieve lára rẹ̀, kì í ṣe wà gidi owó, kò ní wù ọmọlúwàbí. Ọ̀gbọ́.
Gbọ́ yé bàbá.
Kò ní wù ọmọlúwàbí. Ìwọ jẹ́ nìkan jáde nísìnyí kó máa ṣàdúrà nísìnyí, ẹnìkan ò ní dá lóhùn. Ìwọ́jọ́ bẹ̀rẹ̀ èpè nísìnyí, ẹ̀rì pé àwọn èèyàn máa wò wọ́n dẹ̀ láìkẹ̀. Jẹ́ nìkan múra kọ́ da nísìnyí, ẹnìkan ò ní wò. Ìwọ́jọ́ jáde sí òhò, kó so gbogbo ohun tí ó yẹ kó so lára rẹ̀, wòye fíwáṣí tí ó wò.
Sí ẹ̀.
Kẹ́nìkan máa ṣe dáadáa nísìn, ẹnìkan ò ní yà sí. Ìwọ́jọ́ wùwà tí ò da. Kẹ́nìkan máa sọ̀rọ̀ orí lẹ́nu, ọ̀rọ̀ tó da lẹ́nu, ẹnìkan ò ní yà sí o. Ọjọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ tí ò da, jọ́ bẹ̀rẹ̀ sí sọ. Anijọ́ tóun ti ń sọ̀rọ̀ dáadáa, ta ló wù ú? Jọ́ tóun wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí ò da nísìn ní gbogbo ayé ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí tẹ̀lé wọn. Kéèyàn ó sì wo sùn kọ́ máa fọ́lù ẹni tí ń ṣépèlé.
Wọ́n á gìtì ẹ̀.
Ó sì máa gífìtì ẹ̀. Ọ̀gbọ́.
Gbọ́ yé sà.
Kéèyàn ó sì wo sùsùn kọ́ máa fọ́lù ẹni tí ń pèpè lọ bí ìbàjẹ́, kéèyàn ó sì máa fọ́lù rẹ̀. Ó wá lọ bẹ́ẹ̀ fà á débi pé a ti wá lọ lè fi social media yìí, a ti fi kọlu irun, a ti fi kọlu àwẹ̀.
Ní méjì.
Ọ̀gbọ́.
Naam.
A ti fi kọlu sàká.
Ó di mẹ́ta.
Ẹlòmíì Ẹlòmíì yọ sàká lórí social media.
Bẹ́ẹ̀.
A ti fi kọlu.
Bẹ́ẹ̀ sà.
Àwa lọ lè fi kọlu tó ń jẹ́ hamisul arkanil Islam.
Ẹ̀ka àwọn òkú Islam.
Èyí tó jẹ́ hajj.
Wọ́n kàdí lọ.
Èyí táwọn èèyàn ń lọ nísìnyí, àti umura ni àti hajj ni, àti fi social media lọ lè kọlu òfin Ọlọ́run bẹ́ẹ̀.
Lápẹ́.
Kò sí ní tó kù tó ọmọ mùsùlùmí ò ti fi social media kọlu nínú òfin Ọlọ́run. Kò sí ní tá àti fi kọlu ní ṣẹ̀ríà Islam. Kò sí tá àti fi kọlu ní orígun Islam àti orígun imani, gbogbo ẹ̀ pátá social media ti gbé wa lọ lè kọlu. Hajj nísìn.
Ó ti di wípé gbogbo ẹni tí bájì ṣe wọ́n tó owó rẹ̀ tí wọ́n tó yìí, ẹlòmíì ń dáwó rẹ̀ jọ, wọ́n sáré kó yẹn pé kì í ṣe pé Ọlọ́run ní ń wá lọ o. Wàláhì, kámẹ́rà yìí ní mú lọ. Ntọ́ka wù ni pé mo kàn fẹ́ ya fọ́tò nbí Kàábà lásán.
Ẹnìkan ní kóun ya fọ́tò níbi Kàábà ní rìsíìtì Mẹ́kà tó.
Tọ́ nítorí ẹ ṣe Abdul Hakim, nítorí ẹ kú nlé tó fi san 10 million, tó bá jẹ́ international 15 million, nítorí wá torí ẹ̀ sàn tó ti lọ tí fi ń jẹ̀ràn rẹ̀ kó òun sáfẹ́ lọ níṣẹ́ ọ̀kájọ, ó tó yáwó sí i, ọwọ́ apapọ̀ dàálẹ̀ fún Mẹ́kà ní wọ́n ń dọ̀hún tí ń dé Kàábà tó òun ti débẹ̀ o, ilé Ọlọ́run ló ń wà yìí, ẹ̀yin tẹ́ pé òun ò ní lọ ẹ ojú tì yín, ẹ gbé ẹsẹ̀ gbá yọmọ wa sọ sọkúsọ níwájú Ọlọ́run, wájú Ọlọ́run náà lọ́wọ́ àfa ẹ̀sìn wíwú kú làbẹ́ìkà làhùnmá làbẹ́ìkà tí ó ṣe kọ̀ mọ́ ọ̀gbọ́.
Ẹ̀yà kò la. Tulítulí o.
Làbẹ́ìkà làhùnmá làbẹ́ìkà kọ̀ mọ́.
La ilaha illallah.
Sọ́lá ti fojú kan kábàrí ànábì, àní kábàrí oúnjẹ ńlá lòun wà yìí o, yóò ṣe fídíò lọ́dọ̀ ànábì.
Sallallahu alaihi wasallam.
Ṣé fídíò lànábì ni o gbé wá báwọn, àbí kọ́ wá bẹ̀ ń wò, kọ́ wá sálámà sí wọn? Ṣé kàábà ilé Ọlọ́run gan tó jẹ́ ilé Ọlọ́run, tó jẹ́ pé wọn àti Baitul Ma'mur bìkan náà, ọ̀kẹ́kan Baitul Ma'mur ńlẹ̀ẹ́lẹ̀, ibẹ̀ ni kàábà ni, ibẹ̀ náà sì ni dodo gbogbo àgbáńlá ayé. Ilẹ̀ mímọ́ ni wọ́n á pè é. Ó sì débẹ̀ ń tàwáfù kàábà, fóònù ò sì já lọ́wọ́ rẹ̀, ń sì ń tàwáfù. Wọ́n yìí náà lọ ń tàwáfù kàábà, wọ́n yìí náà ní fóònù ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó wá ṣe fídíò, gbogbo ayé ni wọ́n ń wú ọ bó o ṣe ń tàwáfù ilé Ọlọ́run. Ṣé èèyàn ló lè ṣe hajj wọn fún ni, àbọ́lọ́run ló lè ṣe hajj fún? Làbẹ́yìká ló pé wọ́n jẹ́ pèrè Ọlọ́run, wọ́n jẹ́ pé Ọlọ́run lọ́wọ́ kan, ó sì ń jẹ́ pé àwọn èèyàn lọ́wọ́ kan.
Lọ́mọ́ká, ọ̀tún gbé tíráìpọ̀dù lọ́wọ́.
Ó tún wá gbé kínní, kí ló kọ rẹ̀?
Ring light.
Ring light, ó tún gbé lọ́wọ́.
Àyíbá máa kí fídíò lè
Kó lè bá fáyìn dáadáa. Sáwọn bàbá ọjọ́ òun ṣe bẹ́ẹ̀, àwọn ọjọ́ òun tí wọ́n ṣe hajj wọn dáadáa, ẹ̀rú tó ń bà wọ́n pé sọ́lọ́ ń gbà á, ká tó wá pẹ́ ni ó lọ tó ṣe tí ọ̀dà. Social media lọ́dà gbogbo ẹlẹ̀. Ó múra ní sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń lọ ó múra, àwọn kan ń bẹ tọ́já sí pé Ọlọ́run làwọn wà lọ ẹ̀ nídìí fún ṣe nǹkan kan, wọ́n sì ṣe àṣekára ni níbi ó múra wọn. Àwọn kan sì ní bá ti ń ya fọ́tò ń yà yìí, wọ́n ya fọ́tò ń yà yìí, wọ́n ṣe fídíò ń yà yìí, bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń jù ú sílé.
Báyìí là ń ṣe lọ́wọ́.
Ọ̀gbọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń jù ú sílé.
La ilaha illallah.
So gbogbo orú nǹkan yìí bí ṣe ń dé múra gbùràm, ó lè kàn yín kì í lọ hajj, ọlọ múra ọkàn yín lọ́ba lẹ́ni tí ọba pè òun ní aláàjì kó òun lọ múra yìí, ah, ó ń tọ̀ òun rí ìjà àwọn yàrá ìjà rẹ ni èè dàlájì, èè sí dàlájà eyín tó ọkàn òun kò sí nǹkan kan tó kàn yín, kò sí ọba kẹyìn 8 ní múra, ọba kẹyìn 10 ní múra, wọn ló lówó rẹ tó fi kàn ọgbọ ntọ́ bá wù ọ ló fi ṣe.
Ọ̀yọ́ ló wá.
Ọba sì lọ hajj kọ ọmọ kan yín, ọba sì kan yín kò lẹ́sẹ̀, kò ní ládàá, kò sínú àrkánù làhájì, kò sínú àrkánù umura. Ọba sì lọ kánù kọ ọ̀rọ̀ yín kọ kàn, èmi dé. Tọ́ ọba ti ṣiṣẹ́ hajj, wọn ò gbọ́dọ̀ pè ọ́ ní alhaji. Bọ́ ọba ṣiṣẹ́ umura, wọn ò gbọ́dọ̀ pè ọ́ ní
Ọdún mọ́ra.
Bọ́ ọba ṣiṣẹ́ hajj, wọn ò gbọ́dọ̀ pè ọ́ alhaji. Bọ́ ọba sì jóbìnrin, wọn ò gbọ́dọ̀ pè ọ́ ní alájà. Tí wọ́n bá wá pè ọ́, ó ṣe déédéé bí o bá ti máa pe ajiya alaiza.
Adiya.
Alaiza.
Alaiza.
Ee.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Alájì, Ọlọ́run ó jẹ́ ọ jẹ́ bẹ́ẹ̀. Iná nù ni ẹni tó lọ ń mọ́ra tí èsì hajj kì í sàlájà, alájà lọ́la ni wọ́n máa pè ọgbọ́.
Àgàrà kúlà.
So gbogbo orú nǹkan wọ̀nyí, social media ti bàjẹ́.
Bàbá.
Ọbẹ̀ sì jẹ́ lọ́wọ́ wa.
Ti haramu nu. Ìkan ṣẹlẹ̀.
Náà.
Àwọn kan gúrùpù ni wọ́n ń lọ sí hajj. Kódà wọn bẹnu àwọn tó lọ hajj 2026 tàwa yìí náà.
Léyìí tá a wà yìí náà.
Wọ́n wá ṣe flyer kan, wọ́n láwọn fẹ́ ṣe istikbalul hajj, pé àwọn fẹ́ ṣe preparation láti lọ sí hajj. Wọ́n wá ṣe party.
Agbo náà fẹ́ tó lọ débi.
Ní Nàìjíríà wa yìí.
Nàìjíríà yìí nìta.
Allah.
Kódà wọ́n pe olórin ńláńlá.
Allahu akbar.
Wọ́n ṣe pàtí gidi.
Wọ́n bá rí ibi lọ mọ́ ńkọ́? Kọ́sì.
Wọ́n ti wá lọ báyìí.
Ẹ wọ́n sọ, àdéhùn bá tiẹ̀ wá rí ibi lọ ńkọ́?
Tọ́, ó kù sọ Ọlọ́run o.
Ṣé pati ṣòfò nu?
Pàtí ṣòfò.
Ẹ pé wọ́n lọ òun náà, pati náà ti ṣòfò tẹ́lẹ̀. Kọ́dà hajj náà ti ṣòfò láti ilé kó tó débẹ̀.
Àwọn tí wọ́n ṣe pàtí kan tó lọ
Bẹ́ẹ̀ ni, àwọn tó wọ́n ṣe pati kó tó lọ hajj tí wọ́n pe lérí. Nípa àwọn fẹ́ lọ hajj, ẹ̀yin lérí ẹ wá kọrin o, wọ́n fẹ́ rìnrìn àjò hajj. Kó tó kú ńlé náà ló ti ba hajj rẹ̀ jẹ́. Torí ntọ́lọ̀ ni ó mú wá báwọn kò mú wá. Pati ló mú lè bá Ọlọ́run lọ́hùn. So aya Al-Qur'an ni wọn kà á fún ni. Lọ́dà kí àwa tá a bá jẹ́ bọ́ọ̀dù alálàájì, a gbọ́dọ̀ máa fi ní gbogbo bọ́ọ̀dù alálàájì, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ yìí dáadáa, ìdánilẹ́kọ̀ọ́ tó dáa, wọ́n da yín lẹ́kọ̀ọ́ ńlọrin yàn yìí ní ájì ti Kwara yìí. Àwọn àfáà tí wọ́n mọ̀ nípa òfin Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n da wọn lẹ́kọ̀ọ́ dáadáa. Ntọ́lọ́run fẹ́rẹ̀, ntọ́lọ́run ọ̀fẹ́rẹ̀, ntọ́ bá ájì jẹ́rẹ̀, ntọ́ tún ájì ṣe rè, òfin rẹ̀ ní májẹ̀mú ẹ̀rí, bí ẹ bá dọ̀wọ́ ẹ gbọ́dọ̀ ṣe báyìí, kẹ́ ẹ tó kù nílé ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Bọ̀ ìlú tí wọ́n yẹn bá ti dá wọn rú ẹ̀kọ́ bẹ́ẹ̀, arọ̀ wọn kí àwọn àfa wọn máa dá wọn lẹ́kọ̀ọ́. Wọ́n bá ìjà wọn international náà ni kí wọ́n máa dá wọn lẹ́kọ̀ọ́. Àyè ṣe patí lọ ájì, àyè ṣe patí tá a bá darí ájì.
Allah.
Àyè ṣe patí lọ ájì, àyè ṣe patí tá a bá darí ájì. Torí patí tó wíwùn nísìnyí, àwọn tí ó dá sí lọ́rùn bẹ́ẹ̀, wọ́n ti dágbà kò sí lọ́rùn kó tó lè bá Ọlọ́run. Bí bá ti ń dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run lọ́mọ màláíkà, ó kàn jẹ́ pé ọmọ èyí gbọ́ ni, ẹ màláíkà, ẹ má jọ wọlé o. Ọ̀daràn ni, ẹ má jọ wọlé o. Tó bá ti pé Allahumma labbaika, Allahumma labbaika, Ọlọ́run ní ẹgbẹ́ ẹnu ẹ̀, la labbaika wala sa'idayka.
La ilaha illallah.
Labbaika ìrìbú wo ló ń ṣe sí mi? Wọ́n tó ti jó patí tí wọ́n ti dá sí Ọlọ́run torí wọ́n mú tí mẹ́. Àyè lu, àyè ṣe patí, wọ́n máa mú nǹkan mẹ́. Wọ́n lẹ́ra wọn dì í, ọkùnrin àtomi.
Àti ìlọ Mọ́kà.
Wọ́n mú nǹkan nínú rẹ̀. Wọ́n pe léré pọ̀ ọ̀fẹ́ lọ Mọ́kà. Ọ̀fẹ́ lọ lè ṣe manasikul hajj. Orígun ẹ̀sìn tó mú ẹ̀sìn rẹ pé ó sì bẹ̀sìn rẹ jẹ́ kó tó kù nílé. Bọ́bá tó wá dé Sábàkà dé, Sábàkà night. Wọ́n tó polórin, àwọn èèyàn tó mutí lọ gbáà.
Bá Mọ́kà jẹ́.
Ó tún bà Mọ́kà, ó ti bà á jẹ́ kó tó kù nílé. Ó tún wá dọ̀hún, ó kò bínú Ọlọ́run. Nígbà ó tún dé, ó tún fi bínú Ọlọ́run lé. Ìbínú di mẹ́ta, Ọlọ́run bínú sí lé. Ọdọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bínú, ọbọ̀lọ́run lẹ́ni tí ń bínú. Nígbà ó tún dé padà, Ọlọ́run tún tún bínú dé kó tó dé.
La ilaha illallah.
Gbogbo ẹni tí ń ṣe patí, ipò òun fẹ́ lọ Mọ́kà, ó ṣàgbákò.
Ẹ bàtàgbákò. La ilaha illallah.
Gọ́ọ̀sì. Kò sínú òfin tọlọ́run.
Àyè ṣe pàtí lọ.
Èyí tá a bá àwọn bàbá wa bá níjọ́ òun gbà tá à ń bẹ́ ń kékèké, tá a dáyé bá, táwa náà sì gbọ́njú bá nígbà náà tí ò tí ì sí ọ̀rọ̀ fóònù, kò tí ì sí pé à ń rí alálàájì, bálálàájì bá ti lọ, a lè gbúrò rẹ̀ ọdẹ́yìn oṣù 2 ká tó gbúrò ẹ̀, àbí tá a bá rẹ́ nìkan tó dé láwa lè bó ń tọ̀hún, àwọn èèyàn wà lọ lè pé sílé ẹni ó darí Mọ́kà. Gbogbo ẹni tó ní èèyàn Mọ́kà, wọ́n bá ti gbọ́ pé ẹnìkan darí, wọ́n wà jòkó lé ẹ̀, wọ́n kálukọ́ máa wọlé ké bóun ni wọ́n ní, ah, mo rí bọ̀dá yín fírí, mo rí wọn nígbà tá a dé haram, mo kàn rí fírí ńgbà tí ìfìwẹ̀yìn torí wọn mọ́, kètí ìgbọ́n tó dùn mọ́. Tẹ́lẹ̀ mi bá tó darí, wọ́n tún lè bó ń tàn, wọ́n ní, ah, mo rí wọn, kọ́dà ń jẹ ẹ̀ta tí ń bọ̀ ní complain tẹ́lẹ̀ ọ̀tọ́.
La ilaha illallah.
Ẹ bá lọ́wọ́ báyìí.
La ilaha illallah.
Inú wọn wà dùn.
Masha Allah.
Bí wọ́n ti gbúrò alálàájì ń gbà wọn tó bá ti bá nù. Èyí ń lọ fa nǹkan méjì tí í ṣẹlẹ̀.
Okay, sir.
Nǹkan alákọ̀ọ́kọ́ tí í ṣẹlẹ̀ táwọn yẹn bá ń lọ Mọ́kà ńgbà náà, òun ni pé ẹni tí ń bá ń lọ hajj, tó bá ti kùsà tí ó lọ, yóò wá pa àwọn aláàfáà. Láti sọ pé social media ti bà nǹkan jẹ́ sẹ́. Yóò wá pa àwọn aláàfáà, tó bá pa àwọn aláàfáà, àwọn àfọ́ wa tẹ́ni, yóò wá dáná. Ó lè ṣe àmàlà àbí ráìsì, kọ́dà ẹlòmíì pẹran. Wọn á ní ẹ bá wọn sọ Àlùkùránì kalẹ̀.
Mọ́kà ló ń fẹ́ lọ yìí.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́hún ó gba iṣẹ́ tóun lè ṣe lọ́wọ́ òun, kó sì jó wọn lọ rí, kó wọn déere, kó wọn rà sí pé iṣẹ́ ṣe. Ilé tí ń fi ilẹ̀ kí n má kabu, kí n má bàbúrú. Ọ̀hún tí ń lọ kaburú má sèmi náà. Ẹ bá ń fa Àlùkùránì jí rẹ̀ bẹ̀ fọlọ́hún. Wọ́n wá sọ Kùránì kalẹ̀. Wọ́n ní, à ń lọ bí àdúrà alálàájì. À ń lọ bí àdúrà alálàájì là á máa wí. Bá a ti bá a nu láti gbà kékeré.
Tó bá ẹlẹ́ẹ̀kejì, tó bá dijọ́ tí wọ́n ó sìn lọ, wọ́n máa tẹ̀lé lọ sí ya kámpù, wọ́n máa sùn bẹ̀, wọ́n làwọn gbóúnjẹ tí wọ́n máa jẹ lọ́wọ́.
Yápọ̀tù.
Tí pléènì bá ti wá ń dé, tí wọ́n ti ń tò wọ́n sínú rẹ̀, làwọn fámìlì wọn máa sunkún bígbà tó yẹ pé ńlá kìyàmà nù rẹ̀. Tí bàálù bá ti wá gbéra, ẹ máa gbé ẹkún jọ máa kọrin ọ̀dìsá ẹkún ẹkún àfà, ìyàwó ọmọ sunkún, ìyá ọmọ sunkún, àwọn àbúrò ọmọ sunkún, bígbà tí ń lọ tí ò ní dé ni. Torí ńgbà náà kò sí gbúrò. Nígbà ayé wá dé, ọ̀dà ayé fóònù, ìgbúrò wà. Ayé bẹ̀ kọ́, ayé tí wá dáyé fóònù, ìgbúrò wà. Ó tún dáyé irú kíní tá a wí yìí náà, bàbá tún rí ní fídíò kọ́ á rí ìpọ́kọ mi rèé, ìyàwó mi rèé, ibi ọwà rèé. Síbẹ̀ kọ́kọ́ sí?
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe rí nù.
Ńgbà wá dáyé báàní àdúà àti wá gbàdúà kalẹ̀, á wà fi patí rọ́pò ẹ̀.
Gbogbo àwọn ọmọ ilé kéwú tá a máa ń fàdúrà lálàájì, tá a máa fi ṣe bàṣírí bọ́dún bá ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, wọn ò kọ́ ọmọ kéwù kan mọ́.
Wọn ò pè wá mọ́ o.
Patí lókùn tí wọ́n ń pè.
Owó àdúrà lálàájì là á fi raṣọ ọdún.
So gbogbo orú àwọn nǹkan báyìí, èyí tá a fi máa lòkè sí, tá a máa dàgbà inú ẹ̀sìn àti inú òfin Ọlọ́run, àwọn ń decrease.
Àwọn alẹ́.
À ń wálẹ̀, à increase. Kí ni ń kó bá wa? Wàláyé, social media ni. But àǹfààní wà fún mùsùlùmí láti lo social media yìí sọ́nà tó dáa, pépé dédé òfin Ọlọ́run, dédé ntọ́lọ́run fẹ́ ká lò ń bẹ̀, tí ó jẹ́ àǹfààní fún ẹ̀sìn, tí ó ran ẹ̀sìn lọ́wọ́, tí ó tún Ìsìláàmù sí òun nìkan. But nígbà tó jẹ́ pé ètò alálàájì náà nínú Ìsìláàmù yìí, inú àdánwò tá a tó kàn nìyẹn. Ájì ti di tajà tẹran. Níjọ́ wọn àná, amúgbó ò ní lọ hajj. Ẹni tó bá rí pé máa mutí, wọn ò ní jẹ́ lọ hajj.
Bó jẹ́ mùsùlùmí ńkọ́?
Bẹ́ẹ̀ ni àná mọ̀ ń sọ, mùsùlùmí tó bá rí pé wọ́n mutí ni, wọn ò ní jẹ́ lọ hajj. Á ti ráwọn tó sọ fún wa pé máa mutí o.
Ọ̀rọ̀ tí yìí kan mọ́ká.
Kìkan mọ́ká kọ́kọ́ lè tún.
Ẹni tó rẹ̀sìn rẹ̀ yé gan ní lọ.
Tọ́ba wá dé ọ̀dọ̀ àwọn bọ́ọ̀dù alálàájì elétò àjì nígbà náà, wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé mùsùlùmí ni ọ́? Oníbẹ̀ ni. Ìlú wo ni ọ́? Ọ̀dà kọlu rẹ̀. Sókè Kùránì, ọba lóhùn òkè, wọ́n ní ọkà yà báyìí.
Allah.
Ọ̀dà ó ti kà á. Orígun Islam mélòó ni? Kọ̀wáìdù Islam. Òpó Islam mélòó lòpó Islam? Ọba ní márùn ní máa kà á.
La ilaha illallah.
Sàádàtú la ilaha illallah wa anna Muhammadu rasulullah, ẹ̀kọ́ mùsọ́lá. Ẹlòmíì wà ń lọ lè kéwú.
Orí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmì ń lè kọ wípé ẹ dákun, mo fẹ́ lọ hajj ọdún tí ń bọ̀ wá, ẹ kọ́ mi ní kinní tí wọ́n béèrè lọ́wọ́ wa ni. Kọ̀wáìdù ìmánì mélòó ni?
Àní àlọ́ àlá.
Mélòó ni? Wọ́n máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, bọ́ bá ti páàsì, èyí tí ó bá páàsì wọ́n jà alọ́dọọdún tí ń bọ̀ wá, o ti qualify lẹ́ni tí ń lọ hajj. Torí pé àwọn ti mọ̀ wípé tí kéèyàn tó lè lọ hajj, àwọn orígun mẹ́rin yòókù ti gbọ́dọ̀ pé sí i la, òfin mẹ́rẹ̀ẹ̀rin yòókù ti gbọ́dọ̀ wà lára rẹ̀ kó tó lọ hajj. Hajj náà wà lọ lè parí iṣẹ́ sí. Nísìn kọ́sìm, ọ̀rọ̀ hajj ti dọ̀rọ̀ bọ́ bá ti lówó.
Akẹ́rẹ́ fún lọ. Ṣé àwọn ọ̀rọ̀ gáràjì? Yóò àká àwọn ọmọlẹ́yìn rẹ̀. Àwọn mẹ́wàá.
Ó ti dọ̀rọ̀ ọba ti lówó. Ókè, ọ̀rọ̀ hajj ti wá di wípé amúgbó ń lọ hajj tó ń kó yẹn mẹ́fà lọ, ọ̀mùtí ń lọ Mọ́kà ń tó ń kó yẹn márùn lọ. Ẹni tó wọn àti ìsìlámù ti ẹjọ́ mara wọn, mùsùlùmí ni ó kọ ìsìlámù ni ó, àmọ́ wọn ìsìlámù wọn ọjọ́ mara wọn, ọmọ ìsìlámù rí ìsìlámù náà mọ̀níkà ń gbókù ẹni.
La ilaha illallah.
Yọ lọ Mọ́kà, yóò tún ràn yàn lọ. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Kéèyàn ó sì lọ lè mú yẹn lé ọtí, ó sọ̀rọ̀ aláwájá kọ́ yẹn wà á lọ Mọ́kà lọ́dún yìí. Ọwọ́ amútọ́ ni ẹ àwọn aṣẹ ájì yáyín yáyín àdèmà gán ni kàákàrí ànábì yẹn yá wọn.
La ilaha illallah.
Yá wọn wo.
Yá alágbára lù.
Àwọn ọmọ gbogbo àdèmà gán ni kọ́bọ̀rì kọ́bọ̀rì kábàrí ànábì ní gbé kọ́bọ̀rì ẹ asán safat mọ̀rùwá.
La ilaha illallah.
Safat mọ̀rùwá máa sọ ẹ.
Ó bẹ̀rẹ̀ kọ́bọ̀ yìí.
Ọbẹ̀ kọ́ ó sì ro lọ Mọ́kà.
La ilaha illallah.
Ẹni ó sì mọ gbogbo òfin tí gbogbo òfin òun pé dáadáa, òun ní bẹ́ẹ̀ tí ń rà retí òrówó tí ì lọ.
Kò mọ láyé pọ̀ jù.
Àwọn tí wọ́n mọ òfin tí wọ́n ṣe hajj tọ́lọ́hún retí wọn gangan, wọn ò rówó lọ. Àwọn tọ́lọ́hún ò retí ni wọ́n rówó.
La ilaha illallah.
Ẹ wọ́n lọ́hún ṣe táyé lókìtì.
La ilaha illallah.
Ẹni ó mú òfin dáadáa tó fi Islam pé lára rẹ̀ kò rówó lọ. Ẹni tí ó mọ nǹkan kan pa rẹ̀, ẹgbẹ́ bá dọ̀hún kan yóò kàn máa wo ni pé ẹ bọ́n wọn dẹ̀ ṣe ń ṣe. Ah, mi ì dẹ̀ lè ṣe wàhálà yẹn o, àyẹn ti pọ̀jù. Àwọn ni wọ́n rówó tí wọ́n ń kó kalẹ̀ tí wọ́n fi ń lọ.
La ilaha illallah.
Ẹ wá rí pé ayé ti kásẹ̀ kan lẹ̀ ọkẹ́ yọ̀kan báwọn. So ọ̀pọ̀lọpọ̀ gbogbo wàhálà yìí, social media ló dálẹ̀.
Allahu akbar.
Òun ló jẹ́ kí wọ́n máa rí bíbẹ̀ ti dùn tó, dúndùn àti bó ti da àwọn ní mú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. Kì í jẹ́ pọ́lọ́hún tí ń bẹ ń bẹ̀ gan ni wọ́n ń wá lọ.
Fífáyín Mọ́ká.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ti sọ̀rọ̀ náà ń jò ní ìwé pé ya marhaban lil qadimina bi baytina.
Jìnnà.
Mo kí ẹ̀yin tẹ́ ẹ wá lè mi, tẹ́ ẹ wá kí mi. Ilayya hajjtum, èmi Ọlọ́run lẹ wá ṣe hajj fún, la li baytin banaynaha. Kì í ṣe ilé tá a mọ̀ yìí lẹ wá kí o, èmi ọba tí ń bẹ ńlé náà lẹ wá kí o. Àwọn èèyàn ò sì gbọ́rọ̀ sọ́nà lẹ́nu.
Allahu akbar.
So láìfọ ayé, ẹni tó bá lè padà, tọ́lọ́run bá fún ní yọ̀ǹda àti lè padà sójú ọ̀nà tọ́lọ́run, ká kí òun tọ̀hún kú oríire. Náà ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nìkíní yìí wá pọ̀ sí lọ́dọ̀ jù. Kò sí tìjú mọ́ láyé. Gbogbo obìnrin ti sọ tìjú nù. Ẹni ó bá ti lójú tí ò ní rówó, àfẹ́ni ó bá fi wèrè kún.
Bẹ́ẹ̀ni.
Wèrè lèèyàn fi gbáyé nísìn.
Wèrè lórí òróró.
Òun là káyì ní gbáyé tàná, wèrè ní gbé tòní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ńlá káyì lónìí yóò sẹ́ńpẹ́, yóò jòkó, yóò máa wòran wèrè ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni ó bá yìí ti lè ṣe wèrè nísìn, òun ni ó máa rówó. Pé ọwá tó lè di wèrè, àfi kó yọ ìtìjú kúrò lára rẹ̀. Ntí ń jẹ́ ìtìjú, àlàyé yóò kú lára rẹ̀. Bí ìtìjú bá ti kú lára àyàn, iza lam tastahi fasna ma sita. Iza lam tastahi fasna ma sita. Bọ́ọ̀ bá ti lójútì, máa ṣe ń tọ́ bá wù ọ́. Àìlójútì lọ sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin, pàápàá jùlọ ìyàwó ilé, a máa wò pé kí lọkọ eléyìí, ṣé eléyìí sì lọ́kọ, kí lọkọ eléyìí ń wò tó fi wọ ṣòkòtò tọpọ̀dí tọpẹ́ gbogbo ẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní jùdí sí gbogbo ayé, ń ju ọyàn tí sì ń jó wá sí lọ́lọ́kọ ńlé, tẹ́lẹ̀rí ibú lọkọ ẹ̀ náà ni.
Bàbá, ọjà ló fẹ́ ta. Ó ní kíní kan bẹ tí ń tẹ́rẹ́ǹdì nísìn, ọkùnrin kan bàdàn. Òun ló wí bẹ́ẹ̀ pé ó fẹ́ tajà lọ́nláìn. Ọjà tó mú lọ́wọ́ dà lóòótọ́, ó sì dùn. Àwọn èèyàn sì láìkì ẹ̀. Àmọ́ tí ó fi ta lọ tí ì ṣe, wọ́n ní kíni? Ó ní ọkọ̀ ṣe bí wèrè ni.
La ilaha illallah.
Gbogbo àwọn fámìlì yẹn ọ́ búlọ́ọ̀kù wọn. Ìta wọn sì mọ̀ pọ̀ ti ya wèrè.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ìgbà wọn lọjà tí ọkọ lọ́wọ́ tó ta.
La ilaha illallah. Ń já sí pé Ọlọ́run ọ̀tajà mọ́.
Bẹ́ẹ̀ wá ní lóòótọ́.
Ó ti nánu.
N tó sọ bó ti rí nù.
Ẹ kí ló fà tó fi rí bẹ́ẹ̀ kọ́sìm?
Àkàrà Náà.
Ṣé kí wọ́n á sọ fún ọ? Ọlọ́run ó jọ dáa fún ẹ.
Ní.
Sẹ́rí ṣèitán, Ọlọ́run fún un ní ọ́fíìsì. Ọlọ́run fún ṣèitán lọ́fíìsì o. Ó ní mánéjà, ó sì ní àwọn òṣìṣẹ́. Ọ̀gbọ́ ọlákọ̀wé, ó ní kàṣíà, ó láwọn sítáàfù ẹ̀ tí ń bá a ṣiṣẹ́.
Láwọn sáàfù.
Ọlọ́run fúnra ara rẹ̀, Ọlọ́run ọba tó ní wá gan, tó ní gbogbo ayé, Ọlọ́run lọ́fíìsì ẹ̀.
Lọ.
Ó wá yọ̀ǹda ọ́fíìsì ṣèitánì fún ṣèitánì.
Àwọn ṣé bó ti wọ̀ ọ́.
Ọ̀yà, wọ́n náà máa lu dáwùlà ayé. Èmi ọ̀ máa pàṣẹ tèmi, ìwọ náà pàṣẹ tiẹ̀ náà. Àṣẹ tèmi, àwọn kándídéètì tèmi ọ̀ dá mi lóhùn, ìwọ náà pa tiẹ̀, ọ̀rọ̀ àwọn tí ó dá wọn náà lóhùn.
Lọ.
Ọ̀gbọ́.
Naam.
Ó wá já sí wípé kándídéètì ṣèitán ó wá ju kándídéètì Ọlọ́run gan-an fún rẹ̀ lọ.
Láyé lónìí.
Láyé lónìí. Àwọn kándídéètì Ọlọ́run, àwọn làwọn tẹ́ẹ̀rí tí wọ́n jòkó pọ́lọ́run fẹ́ẹ́ dé ẹ̀ nítorí pé mo fẹ́ lo ayé kí n lọ lè kọlu ọgbà rẹ̀. Àwọn nu. Àmọ́ àwọn kándídéètì Ọlọ́run, aró ni wọ́n o. Àdéhùn tọ́lọ́run bá wọn sínú pẹ́yìn tẹ́ ẹ jẹ́ kándídéètì mi, ẹ rí nira o.
Àwọn yóò sì fẹ́ rí nira.
Ẹ̀yin kándídéètì Ṣèitán, ẹ rí gbádùn, ọ̀rọ̀dọ̀ rẹ̀ ní gbádùn wà.
Ṣètánì wa ń lùlù lásìkò tá a wà yìí nísìn, òun ìlú rẹ̀ ni kó wá ń jó. Kọ́dà nú àwọn míì táwọn òpin kándéètì Ọlọ́run ni wọ́n á padà bá wípé eléyìí ṣé kìí jẹ́ pé Ṣètánì ní lùlù eléyìí ń sàlẹ̀ báyìí. A kà máa rí Ọlọ́run yóò gbọ́ Ọlọ́run sókè ni, àmọ́ Ṣètánì ọmọ lùlù sàlẹ̀ fún.
Bí kì í bá ṣe bẹ́ẹ̀, àfáà tó lòde, àfáà ń ṣe wá sí lọ́wọ́ làágùn, àfáà fẹ́ yọ wá kí wáyọ̀ mọ́ wù.
Masha Allah.
Ákì làfáà Láti fi nu agún.
Ọfẹ́ yọ ákì. Ọwọ́ yọ gbọ́tí.
Àjámu.
Ajá.
La ilaha illallah.
La ilaha illallah. Ọlọ́run tó àṣírí ẹ̀ ní kọ́símù.
Akẹ́rẹ́kọ̀ọ́lá.
Ebi kìí sọ òun ló dì tábì kóun fẹ́ yọ.
Ákì ló fẹ́ yọ.
Áńkì ló fẹ́ yọ.
Pátákùn pọ̀.
Ọwọ́ yọ Àjámu. La ilaha kọ́símù kan bẹ́ láyé fa.
Ayagunla.
Bó ti yọ ni àfa yóò rí ibi dá sí. Ó lè lóun gbà lọ́wọ́ àwọn ọmọ tí ń mutí ni.
La ilaha illallah.
Ó lè ní ẹ má bínú, nígbà tá ń bọ̀ wá sí nísìn, mo rá àwọn ọmọ kan mo gbà lọ́wọ́ ẹ̀. Mo ní bá délé lè sọnù ni. Ní tí ó padà dá sí dànù.
Àwọn tó yẹ kí wọ́n jẹ́ kándídéètì Ọlọ́run.
Àwọn kándídéètì Ọlọ́run tó yẹ kí wọ́n jẹ́ tọ́lọ́run, àwọn náà tó ń jẹ́ ti Ṣètánì lẹ́gbẹ̀ẹ́ kan. Kándídéètì Ṣètánì ń bẹ tiẹ̀ táwọn ò nídìí Ọlọ́run. Àwọn kan tó wà mẹ́tọ́ yẹ pé kándídéètì Ọlọ́run ni wọ́n. Ọ̀gbọ́n Ọlọ́run ni wọ́n ń ṣiṣẹ́ fún. Àmọ́ irinṣẹ́ tí wọ́n fi ń ṣiṣẹ́ fọ́lọ́run Ṣètánì ló ní.
Irinṣẹ́ Ṣètánì sáfọ̀.
Ṣiṣẹ́ fọ́lọ́run wọ́n fi ń sáfọ́ Ọlọ́run.
Kèé.
Ọ̀ọ́ kọ́sìmọ̀ ọ̀gbọ́n.
Akramakumullah sà.
Ṣètánì ló ní irinṣẹ́. Àmọ́ Ọlọ́run ni wọ́n ń lo irinṣẹ́ fún.
Kèé.
Àwọn kan nù. Àwọn kan sì rèé, Ṣètánì ló ní irinṣẹ́, Ṣètánì náà wọ́n sì ń lò ó fún.
Àyọ̀ǹda ọmọ orí olóore.
Àwọn mọ̀rẹ́ fọlóore. Àmọ́ àwọn kan lè gba agbára lọ́wọ́ Ṣètánì, wọ́n ń wá nǹkan rẹ̀, wọ́n ń gba irinṣẹ́ rẹ̀, wọ́n wá fi ń sáàfù Ọlọ́run. Ọlọ́run ò sì ní gbà lọ́wọ́ wọn. Torí inna Allaha tayyibu wa la yaqbalu illa.
Tayyiba.
So gbogbo èyí tó wí náà ní sẹ pé èèyàn fi wèrè díẹ̀ bọ́, èèyàn ó ṣe gbá yìí. Ṣètánì náà ló ń rúlu ayé lọ́wọ́. Ọlọ́run fúnra rẹ̀ ń wo ayé ni. À ń bó ti lè wù ọmọ o. Ọlọ́run sì láwọn tiẹ̀ o. Ah, dáadáa. Ọ láwọn tiẹ̀ tọ́pọ̀.
Lọ́nà àwọn kọ́sítọ́mà.
Ah, dáadáa. Bẹ́ẹ̀ pé àwọn adúró wípé gbogbo bí ayé bàjẹ́ yìí dé yìí. Ọ̀gbọ́.
Naam.
Àwọn ò ní bàjẹ́.
Ayakumullah.
Ah, àwọn ò ní bàjẹ́. Ibi ayé bàjẹ́ dé yìí, àwọn o. Ọlọ́run táwọn ń bá lọ ni àwọn ò ní kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kódà kó máa fi irin gún àwọn. Kódà kó máa fi ara ní àwọn. Gbogbo ń tó bá wù ó lè ṣe fáwọn, àwọn ò ní kú lọ́dọ̀ ẹ̀. Àmọ́ wọn kéré ló ń kà. Wọ́n máa jẹ́ 30% out of 100. Àbí ká pè ní 20. Ó ti báwọn. Báwọn tí wọ́n ń jẹ́, tí wọ́n gba irinṣẹ́ Ṣètánì, tí wọ́n ń lò fún Ṣètánì, báwọn bá ń jẹ́ 50. Àwọn tí wọ́n gba irinṣẹ́ ti Ṣètánì, tí wọ́n fẹ́ lò fọ́lọ́, àwọn a máa jẹ́ bí 30.
Àwọn afẹ́ lò fọlọ́.
Àwọn tó wọ́n ń gba irinṣẹ́ ọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n sì ń lò fọ́lọ́run, àwọn a máa jẹ́ 20. Àwọn tó wá gba irinṣẹ́ tọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n ń lò fọ́lọ́run ni, ulaika ashabul janna, àwọn ọmọ àlìjánná nìyẹn. Ọ̀gbọ́.
Ayakumullah.
Àwọn tí wọ́n gbà lọ́wọ́ Ṣètánì tí wọ́n ń lò fọ́lọ́run, ọ̀gbọ́, àwọn dàpọ̀ mọ́ àwọn tí wọ́n gbà lọ́wọ́ Ṣètánì tí wọ́n ń lò fún Ṣètánì ni. Ọ̀rọ̀ wọn dà wọn padà lójú ọ̀nà fún wọn ọ̀fẹ́ ntẹ́ wa. So ńgbà ayé tí wàá dì bá ní bó o láṣẹ ra wa.
Ayakumullah. Àdìtú Ọlọ́run lẹ́ ń sọ lọ.
Àdìtú ẹnu.
Níbi èyí tẹ́ sọ kalẹ̀.
Ee, ntọ́fà táwọn èèyàn fi ń fi wèrè bọ̀. Ọba gbọ́ pé èèyàn bá fi wèrè bọ́, ayé ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ẹni wọ́n fẹ́ tajà, Ṣètánì ló ní ó ṣe wèrè. Àwọn tí wọ́n rà lọ́wọ́ rẹ̀ táwọn náà fẹ́ rí wèrè rẹ̀ kó tó lè ra, Ṣètánì náà ló ń kọ̀ǹtúrò àwọn náà. Báwo lèyàn ó ṣe máa ta aṣọ tó àṣe wèrè kó tó ráṣọ? Sáà ayé ọ̀wọ́ sọ mọ́ ni. Àbí ó dìgbà kéèyàn báyìí tó ṣe wèrè, tó bá bọ̀rọ̀ alẹ́ òhò, àbọ̀ wọṣọ, wọ́n ń jù díọ̀, wọ́n ń jó kó tó lè taṣọ. Èyí tó tún wá jọ mí lójú ni wípé ẹbẹ́ ni ó tiẹ̀ raṣọ, ẹni ó wọṣọ tí sì ń jó, ọfẹ́ kó ọmọ bá sọ òun ṣe fáyìn sí ni. Èyí ṣe ẹni tí ń ta bọ́ títún jó. Ẹni tí ń ta bọ́ nítorí sì tún jó. Ah, ẹni tí ń ta mínírààsì èyí tún jó. Èèyàn ń tẹ̀lùbọ́, ń ta èlùbọ́, sì ń jùdí.
La ilaha illallah.
Ah, pé bọ́lá máa dákọ̀ mi ń júndí mí nà sàmá yẹ bí àwọn ọmọ ogun ní wí.
Sáàgùn yí wá ni.
Ṣé júndí ṣe ẹ jùdí ṣe Ọlọ́run wá ń sọ ni. Gbogbo tí ó yẹ kéèyàn ó jó sí ọwá di pọ́nkálùkù wá bẹ̀rẹ̀ sí jó. Ọ̀gbọ́.
Akramakumullah.
Nígbà tí ẹ̀ ń ta bóyá wóróbo ní ń tà ní.
Kìsà ọ̀ràn bàjì.
Ìyàwó kìí sà ọ̀rọ̀ báàjì, wọ́n á fẹ́ ta báàjì, wọ́n yìí tún jó.
Wọ́n fẹ́
Ẹlòmíràn wa tó ọjà bí wèrè nígbà tí wọ́n máa ṣe wèrè, òun náà wá tó ọjà jígan jígan bí wèrè, yóò máa wá jó, yóò máa wá ṣe aláwọn èèyàn tún dírẹ́sì bí wèrè fi ìtajà lórí mídíà.
Wàláì, ó sì rí bàbá o.
Kò sí ní tó fà kọjá pé Ṣètánì ti gba Ọlọ́run lọ́wọ́ kó wa. Tọ́ Ọlọ́run kọ́ wọlá ní Muhammad kó ṣàánú wa.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kọ́ wọlá ní Muhammad kó ṣàánú wa. Ọlọ́run kọ́ wọlá ní Muhammad kó ṣàánú. Èèyàn lè sọ̀rọ̀ ìbàjẹ́ tí social media ti dálẹ̀ sáyé, a lè sọ tán, a lè sọ tán. Ṣé èyí wọn la fẹ́ wí ni àbáwọn tó jẹ́ pé àwọn ti jòkó lérí wípé wọ́n retí ẹni táyé rẹ̀ ó bàjẹ́ tí wọ́n wàá gbé sórí mídíà?
Okay.
Ọ̀ gbọ́.
Naam.
Àwọn ti jòkó de yín wọn pé níjọ́ táwọn bá tó rẹ́ni táyé ẹ̀ bàjẹ́, ẹ̀ sá wọ̀ wá.
Wọ́n ràn lọ́wọ́.
Àwọn bá ràn án lọ́wọ́ bí ó sì bàjẹ́. Bọ́kọ àtìyàwó bá ti jà ní ṣe báyìí, orí mídíà ni wọ́n wá yìí. Wọ́n máa wá dírágì ọkọ àtìyàwó, wọ́n máa wá dírágì wọn, àbí ìyálé àtìyàwó jà, ẹ máa gbọ́ lórí mídíà ni. Kò wá sí nǹkan kan téèyàn ń ṣe láyé nísìn tí ọ̀já pé mídíà ni ọ̀dájọ́ rẹ̀ fún. Àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á lọ lè máa ń tọ́kàn wá. Ntọ́kan mùsùlùmí, tọ́kan Islam, òun náà lọ̀rọ̀ Islam. Ọ̀gbọ́ ntọ́kan Islam náà ni ọ̀rọ̀ Islam. Òfin Ọlọ́run tọ́lọ́run wí rèé, ntọ́lọ́run ọ̀sọ́ rèé, èyí tọ́lọ́run ló dá rèé, èyí tọ́lọ́run ní ọ̀dá rèé, ẹ ṣe òun rèé, ẹ má ṣe òun rèé. Gbogbo ibi tá a bá ti lè rí ẹ̀kọ́ kọ́ inú media, lórí social media, wọ́n ń kọ́ yẹn ńlá Kùránì ni, wọ́n ń kọ́ ní fíkìw ni, wọ́n ń kọ́ ládìsì ni, wọ́n ń kọ́ ńlógà ni, ọ̀ndà kéwù nù. Ibi ọba ti lè rí ìwé kọ́, wọ́n kọ́ ní mathematics ni, wọ́n kọ́ ní English ni. Ọmọ mùsùlùmí ọlọ́bẹ̀ tó bá fẹ́ wo social media, lọ́bẹ̀ lọ́lẹ̀ wo tó fẹ́ wò, tó kẹ́kọ̀ọ́ ńbẹ̀, tó tẹ̀rẹ̀ lọ́rùn. Àmọ́ kó wá ti rí wípé gbogbo èèyàn wọn kọ́ la yẹ mọ́ owó òun náà láyé wọn jẹ́ rẹ̀ tó àwọn wọnú ẹ̀ káwọn sáré pé àwọn àchífù ń táwọn ń fẹ́ ni. Bàbá wa àchífù ń tá a fẹ́, walal akhirah khayrun, walal akhiratu akbaru darajatin wa akbaru tafdila. Ayé bẹ́ẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Alkiyama ibẹ̀ ni gbogbo òran ọlá tíyàn ń wá wà ọ̀ṣọ́lá láyé, ayé ọ̀lá tè. Gbogbo tá à ń pè ní nǹkan láyé yìí, irọ́ ni, eré ọmọdé ni. Kẹ́yìn ó tó dáyé, àwọn olówó kan ti wá.
Masha Allah.
Tẹ́yìn ọba táwa bá wọn.
Akramakumullah.
Àwọn kan tó ń bẹ táwa yìí náà bá, táwọn àwọn aṣáájú tiwa náà bá wọn.
Fowó dára.
Táwọn olówó ẹ pé akẹ́ pé njọ́ abá dákọ̀ tó wọn pé ah, ó ti yẹ pé lágbájá wáyé lóòótọ́, bẹ́ẹ̀ ni, ah, àwọn yìí olówó ń gbà náà wọ́n ti kú òun bẹ̀ nísìnyí. Gbogbo àwọn tí ń lo owó lọ́wọ́ lónìí tá à ń pariwo lónìí, wọ́n bá dọ̀la wọn parẹ́, àwọn míì ò tún jáde. Kí ló pa wọ́n rẹ́? Ìgbà. Ṣé ìgbà náà là ń lò lọ́wọ́ yìí, ìgbà náà ni ó padà rẹ́yìn wa. Kò sẹ́ni tí í lo ayé, ìgbà là á lò ń bẹ̀. Ó ló gbà rẹ kú ń bẹ̀, bí gbà bá rẹ́yìn rẹ ta yóò tún máa jáyé tiẹ̀. Ká má torí ipá ń wá ọlá, ká má torí ipá ń wówó, ká má torí ipá ń wáyì, ká má torí ipá ń wórúkọ. Ẹlòmíì lòun fẹ́ lóko, yóò wá lè ṣe nǹkan aburú kan tó lágbára.
Dákọ́lẹ̀.
Wọ́n máa dákọ́ rẹ̀, yóò ba kinní kan jẹ́ tó yẹ pé àbá kọ́dà ẹlòmíì máa lè jalè, kì í jẹ́ pé kì í so lè ọmọ máa jalè ni. Ó ti wá sọ fáwọn yìí wọn pé tí wọ́n bá ti jà ẹ wọ́n lọ jalè, wọ́n lọ dín nǹkan mú ní wọ́n bá ti ń pariwo lè ẹsẹ̀ fídíò wọn. Ọ̀gbọ́ làákàyè náà lọ́tún bẹ́ẹ̀ ṣe tán náà ni ó.
Akramakumullah.
Wọ́n wá sí wọ́n ní ó lè wọ́n lù yóò jìyà dáadáa. Ó ti yé fídíò rẹ̀ wà trend káàkiri. After gbani ẹ padà rí lẹ́nu media tí wọ́n máa ṣe program.
Yóò ní viewers.
Ó sì fi wá sí. So ẹlòmí oríṣiríṣiríṣiríṣi làákàyọ̀ kan máa dábọ̀ àwọn èèyàn pé wọ́n náà tún ṣe báyìí, tó bá ṣe báyìí wọ́n náà ó jáde, wọ́n náà tún ṣe báyìí, tó bá ṣe báyìí wọ́n náà ó jáde. Wọ́n ní kẹlòmí àwọn Abu Tinubu, Tinubu ọ̀sẹ̀ fa kò jẹ́ nǹkan, yóò kàn jáde, yóò sì máa bú pírẹsidẹ́ǹtì, yóò máa wá lálàsẹ, yóò máa wá bú pírẹsidẹ́ǹtì, àbí kó máa bú gọ́fúnà, yóò máa wá lálàsẹ rẹ̀, yóò máa wá làágùn, yóò máa wá ọ̀fẹ́ trend náà ni. Ó tún wà fún àwọn yòówù ní fi wọn ṣe nǹkan kan tẹ́lẹ̀, àwọn kẹ́ ẹ̀fílẹ̀ èmi ń pa ni. So oríṣiríṣi bẹ́ẹ̀. Àmọ́ gbogbo nǹkan tí yóò bá ṣe, kí yóò gbìyànjú láti má kọlu Ọlọ́run. Káwa tá a jẹ́ mùsùlùmí ká ṣọ́ra pẹ̀lú social media.
Kó má gbé wa kọlu òfin Ọlọ́run. Ká sì mọ àwọn òfin Ọlọ́run tí ń bẹ ńbẹ̀, pàápàá jùlọ oríṣiríṣi ìranù tí ń bẹ ńbẹ̀, kọ́mọ mùsùlùmí ó gbìyànjú láti pèrè ẹ̀ padà kúrò níbẹ̀. Advice wa nù. So pẹ̀lú ògùn Ọlọ́run ní halkọ̀ tí ń bọ̀ wá, ó ti yé ibi tí àwọn obìnrin, inú obìnrin àtọkùnrin, ta ló bà ayé yìí jẹ́ gan?
Obìnrin àtọkùnrin.
Ta ló bà jẹ́ gan?
Ló bá yé jẹ́.
So obìnrin ló bà ayé jẹ́ ni àbọ́kùnrin? Bọ́kùnrin ọba ṣe aláìlérí bú àwọn obìnrin náà ló bà ayé jẹ́, wọ́n máa ṣépè láwọn obìnrin. Bóbi ọba ṣe, wọ́n ṣépè láwọn ọkùnrin. Àti pé kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ single mother ó ṣe pọ̀ nínú ọmọ mùsùlùmí?
Àwọn pọ̀ ń bò mí náà sa.
Islam lọ́kàn wa. Islam lọ́kàn wa.
Tí kú mọ́ lásìpọ̀ Nínú ọmọ mùsùlùmí, kí ló fà á?
nínú ọmọ mùsùlùmí. Kí ló fà á?
Sáwọn ọkọ wọn ní wọ́n dáa, àbáwọn obìnrin ní wọ́n dáa.
Bọ́ bá pọ̀ ń bò mí, ó ti bá wọn máa fòfin wọn yàn. Àmọ́ nínú òfin ti Islam, single mother ṣe pọ̀.
Pọ̀ o.
Divorce àbí kílẹ̀ ń pè Ó ṣe pọ̀.
Divorce. Ìyá ń dágé, bàbá ń yọ wa.
Èé ṣe tí mùsùlùmí tóbìnrin kọ́kọ́ lẹ̀ tí ń lè dọ́mọ tọ́ fún rẹ̀?
Allah.
Èé ṣe tí wọ́n kọ́ ọmọ fóbìnrin kọ́ máa tọ́ fúnra rẹ̀ tọkùnrin ọ̀yà sí?
Èé ṣe tóbìnrin bímọ tó gbé ọmọ sá fún bàbá rẹ̀?
Gbogbo sábà bẹ́ẹ̀. Èyí tóbìnrin bímọ tí ọ̀mẹ́ni ó ní.
Láìláìláìlá.
Bẹ́ẹ̀ mọ sọ fún ọ.
Olóbìnrin ló mọ ọmọ sá.
Wọ́n lọ- Èyí ńgbà tí ọ̀wá rí ńkọ́?
Tó bímọ fún.
Èyí sẹ́ni tó ní kóhun kọ́ lòun ní. Gbogbo ẹ̀ la nídìí kí á yàn nàná nínú Islam. Káwa mùsùlùmí ó gbìyànjú láti padà kúrò níbi ìdọ̀tí, ká bọ́ síbi ìmọ́lẹ̀ padà.
Masha Allah.
Ká bọ́ síbi mímọ́. Ọlọ́run kó mọ́ wa.
Àmín.
Kó ṣàánú gbogbo wa.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Allahu ta'ala.
Ibi tá a rí bá dé lónìí nínú nìkọ́sìm pẹ̀lú ògbó Ọlọ́run, nínú halkọ̀ tí ń bọ̀ wá, a máa ṣàdúrà fún àwọn alálàájì, torí pé wọ́n ti máa múra láti máa bẹ̀rẹ̀ iṣẹ́ díẹ̀díẹ̀. Ayé bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run mọ́sà sọ wa, kó ṣọ́ àwọn náà. Gbogbo àwọn tí ń bẹ lọ́hùn kó fi sọ̀rọ̀ sọ wọn. Àwọn tó kù tí ọ̀lọ́ lè bá wọn, kó sì ń de ìrọ̀rùn fáwọn náà. Gbogbo ẹni tóun náà fẹ́ lọ, gbogbo ẹni tóun náà fẹ́ lọ, Ọlọ́run kó bò láti lọ́dún tí ń bọ̀ wá, kọ́ náà lọ́wọ́ kó fi sínú àwọn tí ó lọ.
Àmín.
Barrister Usman Ọmọtọ́sọ, ìyá tó bí sáyé, ìyá náà sílẹ̀ tọ́lọ́run lọ Ní kọ́nà jagun bẹ́ẹ̀ ni náà ni.
Allah yarhamuha.
Ọlọ́run mọ́sàbá wa kẹ́ ìyá náà.
Àmín.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah, kó fèrè jì ìyá náà.
Àmín.
Barrister Ọmọtọ́sọ náà, Ọlọ́run kọ́sọ̀ òun náà design.
Àmín.
Ọlọ́run kọ́sọ̀ òun náà design.
Àmín.
Ọlọ́run kó gbàdúrà rẹ̀, kó gbé ga jù báyìí lọ. Ọlọ́run má jẹ́ ó wálẹ̀, kó bá wa ṣàánú ẹ̀, má jẹ́ ó ṣe ẹjọ́ rò, má sì jẹ́ ó sì ṣe, má jẹ́ ó gbà yìí tí ó yí lọ́wọ́. Ọlá Muhammad Rasulullah, kó fèrè jìyà, kó kẹ́ gbogbo òkú ẹnu kọ̀ọ̀kan wa náà. Bisimilahi qul huwallah.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad, Allahu samad. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin. Sallu ala nabiyyil karim.
Sallallahu.